Oyún wá. Ẹnikẹ́ni tó bá gbé oyún ọmọkùnrin wá nílùú yìí, mo ṣetán àti fi láwọn òbí rẹ̀ lójú.
Ibo lẹ́gbẹ́ tó ti ṣerú rẹ̀ rí?
Òun fẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí nù kó lè débi tẹ́nìkan ò dé.
Ìlúbìnrin Adépèlé ni ọba wọn nígbà pẹ́.
Gbogbo ohun tó o lẹ́tọ̀ọ́ sí lèmi náà lẹ́tọ̀ọ́ sí. Mo fẹ́ jẹ́ o mọ̀ pé ibi ọ̀yàtọ̀ bá a ṣe fẹ́rù la fọ́mọ.
Àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀ dandan ni kó kẹtọ sáré.
Ó dẹ̀yìn Òṣùgbó ká tó gbọ́kú ẹ̀dán bí kò bá wà ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀.
Sọ fẹ́ pa mí má pèrè ni.
Mo kò fẹ́ kọ́ mọ̀ pé ìgbọ́n kankan ni.
Ọmọ tí tó gboyún.
Ẹlẹ́dàá mi kọ́ ẹ gbàsọ lára rẹ̀ títí wọn ò fi mú ọjọ́ tá a bẹ̀rí rẹ̀ sí gbàgede.
Kábíyèsí.
Ọmọ gbà ni o, ìwọ náà sì mọ̀ wípé àìfọmọ rẹ̀ bọ rẹ̀.
Ikú tó pa Balógun, ó dá mi lójú wípé ikú ọ̀hún ná wọn nú.
Ṣé wọ́n mọ̀ wípé àìjẹun ológbò kọ́ ni òjò ọ̀tájá bí wọ́n ti mú lé wọn?
Kóró gbá lẹ́nu rẹ̀.
Ẹni tẹ́lẹ̀dùmarè ń bínú sí òòrí tí ń tanná ojú kan pàkan sì kan ríran ni.
Ta ni ó sọ fádẹ́tẹ̀ pẹ́lẹ́tẹ̀ ni kò yẹra láàrin ìlú? Ẹ jẹ́ àfilẹ̀ ká mọ̀ wòran.
Kí ló sàwọn ọmọ tiyín táwọn ò lọ gboyún?
Àwọn ọmọ awo lélẹ̀.
Ìwé lọmọ awo àwọn eléyìí ti tó pàjẹ́. Ìgbà rẹ ti wá tán báyìí, èmi onígbàfẹ́ ló gbà.
Ẹ wọ òrìṣà, ajá tí ò bá nílùú, ẹnu rẹ̀ ó sẹ̀jẹ̀.
Ogun tó yẹ kó máa ja odidi ìlú kan ní ìjà ìwọ nìkan. N ó ṣe ọṣẹ kan fún ọ.
Hello, máa tiẹ̀ sọ mi o.
Ìwọ ọmọbìnrin yìí, ẹbí wo ni mo pàdé lẹ́ẹ̀kan? Kí ló tó ń lé mi kiri?
Ìwọ gógó ni kí ló tó ń lé mi kiri? Ogun àìrí ni mo gbọ́ pé wọ́n ló máa ń ja èèyàn. Bí ogun ìdílé ni lady ṣe dúró tì mí.
Láyọ̀nlé lọmọ yẹn, gbogbo ibi tí mo bá ti dé báyìí ló dé, kò dẹ̀ dá wá tìjàtìjà ni.
Mo rí vacancy orí online ni, ìdí nìyẹn tí mo fi wá nìyẹn.
Ẹ má bínú mà. Kódà ti gba àwọn èèyàn mẹ́jọ gan pàápàá.
Why tẹ ṣe keep advert yẹn running? Ẹ ṣe owó sọ fún influencer bá ambassador ni.
Kò sí ẹ̀dá tí ò ní wẹ odò kádàrá, odò kádàrá tiẹ̀ lọ ń wẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ jọ, ṣé ilé mi wèrè ń gbé?
Kó tenant ẹjọ́ máa tenant papọ̀ ní.
Ṣọ́ máa ń ta ilẹ̀ ìwọ̀n ẹsẹ̀ ibi tí wọ́n lè tìyàn sí.
Ìwọ máa pa ẹ́. Ó dà pé àjẹ́ ni bébì.
Èmi bí mo ṣe àjẹ́ ni mímu kà ló bá dáre. Sórí àjẹ́ ayé kan lè pa ọmọ àjẹ́ ọ̀run.
Èmi wo mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni.
Kọ́lé oṣó.
Bídèmí.
So tiẹ̀ ju báyìí náà lọ.
Jẹ́ gbogbo ẹ bọ́ tajà rẹ.
Ẹni tó sọ pé wá wá yìí, báwo ló ṣe jẹ́ sí ẹ?
Wá bí máa jẹ́ kó yí ẹ pé ò ní rí pàtó lọ gba owó ẹ lọ́wọ́ ráìtà nítorí sórí yìí máa ẹ̀ dì síbí.
Àbọ̀lọ́ fẹ́ bá ẹ jẹ.
Mímísà ní sùúrù náà. Jẹ́ kí n kọ́kọ́ pa olórí burúkú yìí kí n tó rí ẹ. Orúkọ wa ṣẹ̀ṣẹ̀ wá ró mi, á wá di pé wàá rí mi, wàá sá ajé. Mi dẹ̀ mọ̀ tí mo ṣe fọ́mọbìnrin náà.
Tẹ́rì.
Ṣé n tẹ fẹ́ ni kó bá mi ṣiṣẹ́ lélẹ̀? I know now. Ẹ rí pójú ẹni soft ni.
Ìyá ẹ̀ tó bí ẹ gangan, ìjọ tó ṣe ẹ kí ló ṣe fún ọ?
Èmi fòkúta fojú ọ̀tún wọn ni.
Ah!
Dunsin.
Tiwalọ́lá.
Èmi ti rò pé ẹni wá mọ́ ni.
Ah, Tàìwá ti wá jẹ́. Tí mo ti ní mò ń bọ̀ yẹn, mi ò gbọ́dọ̀ má wà. Mi ò gbọ́dọ̀ má wà o. Ah, kí n má wà. Láì kí n ṣàgbàrà. Àgbàrá ló máa kọjá lójúde ọba tí ò ní kí ọba. Ah, oníkengbe tó fọwọ́ dín kò gbọ́dọ̀ fọwọ́ wà. Gbogbo ayé báyìí Ló máa mọ nǹkan tí mo sì tí lè fi jóná láti ẹnu ẹ̀.
Ṣáà má sọ mí lẹ́nu.
Mi ì sọ ẹ́ lẹ́nu ìyá àbèjì.
Àgbọ̀nrín tó sòpá ìfanifọ́lọ́dẹ. Àgbá tí ilẹ̀ ló máa ń bí baálé lẹ́nu. Ṣó ṣáà máa gbé kan ṣá.
Ah, a kì í ṣọ̀jẹ̀ ká tún ṣojo. Orí mi gbé, àyà mi gbà á.
Ọ̀rẹ́ dùn ni. Káàbọ̀ sílé wa fún ìgbà àkọ́kọ́.
O ṣeun Tiwalọ́lá.
Ìwọ làlejò, Bísí ò kì í ṣàlejò. Àgbà sì ní jorí àdán, ọmọdé ní jorí ẹyẹ.
Ó ti dà bẹ́ẹ̀.
Kí ni jíjẹ, kí ni mímu?
Má jẹun wélẹ̀ fún ẹdìyẹ jẹ. Gbogbo nǹkan tó bá ti fún mi náà ni màá jẹ.
Ó dáná, omi la kọ́kọ́ tẹ̀ka tó tẹ yọrin. Jẹ́ kí n lọ bẹ́ẹ̀ ṣe olómi ọsàn.
Ah, ó dà, ṣètò tèmi náà o.
Màá ṣe. Ẹ kú jókòó.
O ṣeun. Mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ rẹ̀ yìí lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ni.
Ó lérùn ìfẹ́ lára. Kò sẹ́ni tó mọ̀ báyìí tí ò nífẹ̀ẹ́.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ah, Afọláyan, ṣàlàáfíà ni. Ẹ jẹ́ kó pẹ̀lú. Ṣé kò sí? Ṣé kò sí?
Ẹ̀rọ omi ọsàn tútù o.
Àfọ́mi ọsàn tútù ló.
Níbo orí páwọn àlejò wa ti dé.
Ẹ jẹ́ kí mi bá sí.
Ẹ níbo?
Ó dáa, ó ṣeun Afọláyan.
Ṣé kà fún mi?
Tiwalọ́lá. Ó ṣe.
Kí wàá ní jíjẹ báyìí?
Gbogbo nǹkan tó bá ti nílé tó bá fún wa náà la máa jẹ.
Ó dà, máa gúnyán.
Má gúnyán o, má fàwọn ìbejì mi ṣe wàhálà o.
Máa gúnyán.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ká máa lọ síbo, kí ló ṣẹlẹ̀? Ó mọ Afọláyan. Jọ báwo lẹ ṣe rìnnà pàdé? Mo ń gbọ́ ẹ̀.
Ó ṣàrántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ọkọ mi Adélọ́wọ̀ nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ní ọ̀sán ọjọ́ kan ni ọkọ mi Adélọ́wọ̀ pè mí. Ó lóun fẹ́ kémi àtòun jọ dé ọ̀dọ̀ àwọn ẹbí òun. Nígbà tá a débẹ̀, àwọn òbí ẹ̀ ṣí aṣọ lójú eégún. Wọ́n so ojú abẹ níkòó. Wọ́n ní ọkọ mi ti fẹ́ ìyàwó síta pẹ̀lú ọmọ mẹ́ta. Àkọ́bí ọmọ ọdún 5, èkejì ọmọ ọdún 3, ẹ̀kẹta ọmọ ọdún 1. Àágùn bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ lára mi, jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọ lé mi lọ́wọ́. Ẹyẹ ò sọ fẹ́yẹ pókò ń bọ̀. Ní ọkọ mi tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ jọ ṣe ayẹyẹ ọdún 5 ìgbéyàwó wa ní. Àṣẹ ní kété tí mo kó wọnú ilé ẹ̀ ló ti ní ìyàwó síta pẹ̀lú ọmọ mẹ́ta. Èmi àti ọkọ mi dẹ̀ jọ ń wá ọmọ. Àwọn ẹbí ọkọ mi bá sọ wípé kò sí ṣíṣe, kò sáìṣe. Wọ́n níjọ́ tí alákàn mi ti ń sun epo kò dùn àtàrí. Wọ́n ní kí n wá máa kó lọ. Wọ́n ní àbí oore wo gan-an ni ìpá mi ṣe fún ìdí, àbí ta ni mí tí màá sọ pé lébe òpó ọmọ rẹ̀ sòbìyá dáyọ̀ lẹ́sẹ̀.
Ó wá sọ wípé òun jẹ ọ̀fun, ṣó lè sáré tó ẹ̀dá ni?
Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i.
Fọláyan náà tẹnu bọ̀rọ̀, ilẹ̀kùn. Ó ṣàlàyé bó ṣe pàdánù ìyàwó ẹ̀ ní nǹkan bí ọdún kan sẹ́yìn. Ó ní látìgbà yẹn lòun ti ń kárí bọnú. Ẹbí, ará, wọ́n rò pé òun ti ní ọdẹ orí. Títí di bí aago 2 òru ni èmi àti Fọláyan fi sọ̀rọ̀ ìtàn ìgbésí ayé wa fún ara wa. Ká tó ṣẹ́jú pé ó, èmi àti Fọláyan ti ní nǹkan papọ̀. Dúnsì.
Ìwọ àti Fọláyan ní nǹkan papọ̀.
Mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, àpínyà. Mi ò gba òǹkà ìpè rẹ̀. Òun náà ò béèrè tèmi. Mo bá gbọ̀nà ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi lọ ní àkókò Ẹ̀dó. Nígbà tí mo débẹ̀ ni mo tó mọ̀ pé mo ti fẹ́ra kù.
Padà ń bẹ̀. Ọ̀rẹ́dùn, kí ni mo gbọ́ tó sọ nísìn? O fẹ́ lọ ṣẹ́ oyún. Ìran ọmọ arọ́kàn mi gbọ́dọ̀ wòran òkìtì. Ọ̀rẹ́dùn, ṣé o ti gbàgbé wípé odidi ọdún 5 gbáko ló lò nílé Adélọ́wọ̀ tó yé tó pa? Ọlọ́run wá wù ẹ́ ṣùṣùṣù, ó wá gbàdúrà ẹ̀ ń sìn, ó wá lọ fẹ́ lọ ṣẹ́ oyún. Ìwọ mọ̀ wípé ọ̀pá tí ejò bá ká mọ́ni lọ́wọ́ òun la fi ń pa ejò ni. Ó mọ̀ wípé Ọlọ́run kàn fi ọmọkùnrin yìí ó fi là ẹ́ lágàn ni.
Ẹ̀gbọ́n mi, ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, mi ò mọ̀ rí. Kódà mi ò gba òǹkà ìpè rẹ̀ débi tí màá pè láti lè jẹ́ kó mọ̀ pé mo ti lóyún fóun.
Kí ló fẹ́ pè fún? Ọ̀rẹ́dùn, sọ fún mi, kí ni nǹkan tó fẹ́ pè fún? Kò sí nǹkan tá à ń fobìnrin gíga ṣe ju pé kó pọnmọ kẹsẹ̀ má ti wọ́lẹ̀ lọ. Ọlọ́run kàn fi là ẹ́ lágàn ni. Wò ó, tó bá jẹ́ pé mi nìwọ ni, tọ́lọ́run bá tún kọ àtúnrí wa wípé mi àtọmọkùnrin tún máa jọ fijú ojú rẹ̀ ojú báyìí, mi ò ní sọ fún un wípé mo lóyún débi pé màá ní mo bí ọmọ.
Ọ̀rẹ́dùn, tí gbogbo atótónu ẹ bá yé mi dáadáa báyìí, nǹkan tó ń ṣe lálàyé fún mi ni wípé Afọláyan ni bàbá Olúwa fi re wá mi rí.
Bẹ́ẹ̀ ni, gbogbo àṣàmọ̀ mi látẹ̀ẹ̀kan nìyẹn. Fọláyan ló fún mi lóyún.
Kò dẹ̀ mọ̀.
Èní ló pẹ́ ẹ̀kejì tí máa fi ojú mi méjèèjì rí Fọláyan.
Báwo ni àjùmọ̀ṣe ilé ayé tiẹ̀ ṣe wá rí báyìí gan? Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣáà wá ń yí wọnú ara wọn.
Fọláyan ò mọ̀ pé mo lóyún fóun débi tó tiẹ̀ máa mọ̀ pé òun lọ́mọ ń bì kan. Èmi náà ò dẹ̀ ṣetán àti sọ fún un.
Oh, Elédùmarè. Má fi ìbànújẹ́ ṣe wá.
Ó kù díẹ̀ kálejò tuntun kó bá wa láyé. Bẹ́ẹ̀ ni, kẹ́ máa gbáradì. Ká tó rí oṣù 2 sísìn, a máa kí káàbọ̀, a dẹ̀ máa kẹ́yìn náà kú ewu ọmọ.
Àmì ẹ ṣé gidi gan ni o. Ẹ lè mọ bínú mi ṣe dùn tó. Torí èmi tí wọ́n ti rò pé mi ò lè pàgọ́, mo wá ṣe bẹ́ẹ̀, mo kọ́lé alárinrin. Èmi tí mo ti sọ ìrètí nù ló wá di pé Ọlọ́run wò mí ṣoṣo, ó dẹ̀ fẹ́ dá mi láre. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà.
Ọlọ́run la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run ò dẹ̀ kí n fi àwọn títí ẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀.
Ẹ máa gbáradì.
Àkókò ń bẹ o, à ń gbáradì. Ẹ ṣeun. Àwọn oògùn tí ẹ sọ pé ẹ fẹ́ kó fún wa ńkọ́?
A ti ṣètò ẹ̀ sílẹ̀. Tẹ́ bá ti ń jáde lọ ńsìn, wọ́n máa gbé fún ilé wọn.
Ẹ ṣé gidi gan ni. Ẹ ṣé gan ni o.
Ẹ ṣeun, àmàrí yín bá o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ o, Ṣínà Ayọ̀mí, àbójú mi tàn mí jẹ ni.
Ẹ dá ọmọ ìmọ̀.
Ọdún ni kì í ṣàmú olóko tèmi.
A jẹ́ pé ibi tá à ń lọ náà la wà nìyẹn. Ṣábàyà ilé.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣé kò sí?
Kò sí. Ìyá ìṣà wà nílé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà nílé dà.
Ẹ jà lọ. Ṣínà Ayọ̀mí ṣàlàáfíà ni.
Àṣé lóòótọ́ ni pé ojú ò ṣe mọ́ka. Àṣé gbájú ẹ̀ ní Bánkọ́lé.
Bẹ́ẹ̀ ni o, oníjìbìtì paraku ni. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ètò ti tò fún un láti fojú balẹ̀ ẹjọ́ lọ́sẹ̀ tó ń bọ̀.
Kò ní bọ́nú ẹ̀.
Tẹ̀lé bọ́nú ilé.
Ó máa jẹrà mọ́ bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rí ọmọ yìí? Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ẹ̀ dáadáa o. Torí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, olóyè ọmọ, ọlọ́gbọ́n ọmọ ni o. Gẹ́lẹ́ bó ṣe júwèé ibi fún wa náà la ṣe tọ̀ tá a fi débi. Kẹ́ tọ́jú ẹ̀ dáadáa.
Láti òkè ọya lọ́hùn.
Òkè ọya. Ẹ̀gbá ló ń gbé.
Ẹ̀gbá lẹ́lẹ́ bí.
A jẹ́ pé irọ́ ní Bánkọ́lé pa fún wa nìyẹn.
Ló ń jìbìtì lèèyàn.
Ó ga ọ. Ká dúpẹ́ ẹ̀yin agbófinró, ẹ ṣé, ẹ ṣé gidigidi gan, ẹ kú iṣẹ́ takuntakun.
Ṣé tiwa la wá ṣe?
Ọlọ́run á máa fún yín ṣe. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ǹjẹ́ ó ní àwọn nǹkan kan tí àwa nílò láti ṣe?
Nǹkan tẹ́ máa ṣe wà, ẹ máa ní láti wá ságọ́ wa torí ẹ máa ní láti tọwọ́ bá àwọn òwe kan. Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó bá ti yá àbí kò tún gbọ́dọ̀ pẹ́ mọ́.
Kò tún gbọ́dọ̀ pẹ́ mọ́.
Ó yá.
Ẹ ǹlẹ́ o, arábìnrin Dùnsìn.
Báwo ni Afọláyan, kú dédé àsìkò yìí?
A dúpẹ́, ẹ kújọ́ mẹ́ta o.
Ah, ọjọ́ kan pẹ̀lú, àdẹ̀kú oríire ti Ṣínà Ayọ̀mí.
Oríire ńlá gbáà ni o.
Mo mà lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ ni.
Ṣé kò le?
Kò le rárá o, kódà ayọ̀ ni.
Ayọ̀ ni tiwa máa máa jẹ́ lọ́jọ́ gbogbo.
Àṣẹ, àṣẹ.
Báwo ló ṣe máa wá jẹ́? Ṣé wàá wá sí ilé ọ̀dọ̀ wa àbí ká sọ lórí aago?
Ah, ọ̀rọ̀ tí ò ṣe é sọ ní fìtílà ni o, àfi tí iná bá kú.
Ó dà, báwo ló ṣe máa wá jẹ́?
Jẹ́ ká ṣe báyìí, máa fi àtẹ̀jíṣẹ́ nípa bí ó ṣe máa jẹ́ ránṣẹ́ sí ẹ.
Ó dà, ó dà, ó dà, kò burú.
Àmọ́ wá kù nǹkan kan o.
Kí nìyẹn?
Máa fẹ́ ká ṣe ìpàdé tá a fẹ́ ní ọ̀rọ̀ òkú òru fún Tiwalọ́lá.
Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, kò sí ìyọnu.
O ṣeun.
Ó dà ń gbà yẹn, ó dàbọ̀. Yọ̀lóyè. Tí nǹkan tó ń sọ bá yé mi, ó ní wípé ọ̀rẹ́ tó sọ fún ẹ pé nǹkan tá a ṣe lọ́jọ́ sí ó doyún.
Bẹ́ẹ̀ni, kódà ó di ọmọ, ọmọ náà dẹ̀ ti pé ọmọ ọdún 10 báyìí. Ah, wo, èmi rí ọ̀rọ̀ ibi pé gbogbo ẹ̀ ṣe kòǹgẹ́ ara wọn ni o. Olúwa múre wá ló lọ, Olúwa fi ire wá mi rí lóde yìí.
Àmọ́ kí ló wá dé tó jẹ́ pé Ọ̀rẹ́dùn ò lè sọ fún mi fúnra rẹ̀, tó jẹ́ pé ìwọ ló fi rán?
Rárá o, kò rán mi sí ẹ o. Kódà kò tiẹ̀ fẹ́ kí n sọ fún ẹ rárá rárá. Ṣó mọ̀ wípé ẹ̀rù ọyìn ọkùnrin náà ó tó bà á. Ẹni tí àjọ bá dẹ̀ torí ẹ̀ dàrú nì kò tún bá wọn kó àkógbẹ̀yìn mọ́ láéláé.
Ó máa ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Ó máa fún mi ní òǹkà ìpè Ọ̀rẹ́dùn. Èmi àti ẹ̀ nílò láti ríra.
Kò burú, màá fún ẹ kí n tó kúrò níbí.
Dùnsì, tí àjẹ́ bá ń kà bòròbòrò, ẹnu ọlọ́mọ kọ̀ọ̀kan ló yẹ kán ti gbọ́. Ó ṣe mí.
Ọ̀rẹ́dùn, kí ni mo ṣe? Ṣé mo ti jẹ̀bi ẹ báyìí? Mo ti ń bínú nìyẹn o. Kò máa ní dáa kán máa gbọ́ awuyewuye láàrin àgbà méjì.
Dùnsì, ṣé mo fi ṣẹrun ẹ̀? Jọ èwo gan-an ló mọ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Tí ojú ẹkùn bá pọ́n, kò yẹ kó gbọ́ lẹ́nu ajá.
Ṣé mo ti wá jẹ̀bi ẹ báyìí?
Ó jẹ̀bi.
Àti pé tí awo bá máa yá, ó máa yá. Kódà kálágbá wà lẹ́nu ọ̀nà, ó máa yá.
Dùnsì, kí ló dé gan? Ó jẹ̀bi. Mo ní mi ò fẹ́ kí ọmọkùnrin mọ̀ pé mo ní oyún fóun, débi tó máa mọ̀ pé òun ní ọmọ lọ́dọ̀ mi. Ó wá lọ mú òǹkà ìpè mi, ó fi ránṣẹ́ sí. Èwo ni tiẹ̀? Èwo ni gbọ̀rọ̀ mi jẹ lẹ́rù tiẹ̀? Tájídé wá fẹ́ dọ̀kọ ẹni, kí ni tiẹ̀ gan? Ẹ́
Ọ̀rẹ́dùn, tí ẹni mo dé ń ṣe o. Tí ẹni mò ń ṣe ò bá ṣe sùúrù o.
Sùúrù wo ló ń tẹnu mọ́? Ìrírí ni bàbá ọgbọ́n, àròjinlẹ̀ ni bàbá ìmọ̀. Ọmọdé tó ní ọgbọ́n tí ò ní ìrírí, òun ló máa rí erin tó máa pè ní ẹṣin. Dùnsì, kí wàá ló fẹ́ kó ṣẹlẹ̀ báyìí? Sọ fún mi, ò lè sọ̀rọ̀ àbí? Ẹ́ tó bá di lọ́la tí ọmọkùnrin bá sọ pé òun fẹ́ gba ọmọ tó wà ní ọwọ́ mi, Dùnsì, kí ló fẹ́ kó jẹ́ èrè mi? Kí ló fẹ́ kí n ṣe? Ó dé fọ̀rọ̀ rẹ̀ wò tó dífá fún aláṣọ kọ tí wọ́n ní kò fi aṣọ kọ tó ní kò fi rúbọ nínú ọyẹ́. Dùnsì, ó ṣe gan ni, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ̀, ó ṣe.
Ọ̀rẹ́dùn, ọ̀rẹ́, ọ̀rọ̀ yà bí mi. Ọ̀rẹ́dùn kò le tó gbogbo. Tí ẹni mo dẹ̀ ń ṣe o, tí ẹni mo ń ṣe o, kò le tó gbogbo bó ṣe ń mú yìí. Ọ̀rẹ́dùn, Ọ̀rẹ́dùn. Bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn o. Ṣó mọ àánú ẹ̀ ló ṣe mí ni mo ṣe sọ fún un. Ọmọ ẹ̀ ti kú, ọmọ kan ṣoṣo tó dẹ̀ ní nìyẹn. Kò dẹ̀ ní ìrètí sí ibikíbi mọ́ pé òun ní ọmọ níbẹ̀. Ẹni tí ò wá ní ìrètí pé òun tiẹ̀ ní ọmọ síbì kankan, ìwọ wá wò tán bá sọ fún wípé ó ní ọmọ o, ó dẹ̀ ní ìrètí, báwo ni inú ẹ̀ ṣe máa dùn tó? Ìwọ kẹ̀ní, o ò kúkú tí ì lọ́kọ.
Jọ, tí mi ò bá wá ní ọkọ ńkọ́, ṣé kí n lọ fẹ́ Fọláyan ni?
Orí ò mọ bùsùn, ẹ̀dá ò mọ bùgbé. Torí bá mọ ibùsùn ni, ibà túbẹ̀ ṣe. Ṣé wo ò lè fẹ́ Afọláyan ni?
Kí ni mo fẹ́ fi ṣe?
Owó burúkú ò kì í wà lọ́wọ́ ẹni kébi burúkú máa pa ẹni o. Ẹ́ ò ṣáà lè wà báyìí títí láéláé.
Ṣe bí ọ̀rẹ́ ẹ̀ níyàwó ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe ọ̀rẹ́ ẹ̀.
Kí ló rí o?
Ògòǹgò tó ń bá ọ̀pẹ ṣe ọ̀rẹ́, ó fẹ́ sọ di ẹni ilẹ̀ ni. Tó bá jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ní Tiwalọ́lá, ò ní máa gbèrò pé kí n lọ fẹ́ ọkọ ẹ̀. Ṣó fẹ́ lé kúrò nílé ọkọ ẹ̀ ni?
Mi ò ní kó o lọ lé kúrò nílé ẹ o. Ó dáa ká tiẹ̀ wá gbà wípé o ò lè fẹ́ Afọláyan. Jẹ́ kó ṣe ẹ̀tọ́ lórí ọmọ ẹ̀. Ìwọ náà ṣáà dẹ̀ ti gbìyànjú tó lórí ọmọ náà. Jẹ́ kóun náà ṣe bàbá fún ọmọ yẹn, kó tiẹ̀ máa rí àwòrán ara ẹ̀ nínú ọmọ ẹ̀. Àti pàápàá jùlọ, inú ẹ̀ á dùn, á mọ̀ pé òun ṣì nípa láyé.
Fọláyan, kí ló fẹ́?
Ọ̀rẹ́dùn, ìwọ náà fi rẹ̀ sípò mi. Erin tí lágbájá ṣáládà, ó ti fẹ́ wò. Ọ̀rọ̀ mi ti fẹ́ bọ́ sórí tán.
Afọláyan, ní kúkúrú èdè, kí ló fẹ́?
Jẹ́ kí n kàn fojú rọ́mọ náà.
Lẹ́yìn tó wá ń kọ́.
Jẹ́ kí n ṣe bàbá fún un. Kó rí mi bí bàbá, kémi náà rí bí ọmọ.
Ọ̀rẹ́dùn, ó kàn fẹ́ ṣe bàbá lásán fún mi o. Kó kàn máa tọ́jú ọmọ ẹ̀ ní kí ṣe pé ó fẹ́ gbọ́mọ o. Àbí ìwọ fẹ́ gba ọmọ ni?
Rárá o, mi ò gbọ́mọ. Nǹkan tí mo fẹ́ náà ni mo ti ṣàlàyé yẹn. N kò fẹ́ ṣe bàbá fún ni. Dákun, tí bá jẹ́ kí tèmi gbé kó séwu.
Kò ní séwu, fọkànbalẹ̀.
Ìwọ àti ìrìn àjò pàjáwìrì ẹ yìí.
Mi ò gbèrò ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ wọ́n ní bọ́mọ bá ṣe rìn la ṣe ń ṣàna ẹ̀.
Ṣé dandan ni kó wá lọ ni?
Dandan ni o, torí pé èmi gan ò tiẹ̀ lérò pé máa lọ tẹ́lẹ̀. Àfìgbà tọ́gá mi pè mí tán ní mo gbọ́dọ̀ lọ. Wọ́n dẹ̀ ní àìdúró níṣẹ́, orí ìrìn báyìí òun lórí ń bẹ̀.
Lọ́rọ̀ kan, o ní láti dé àkókò lé ní báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa o, ìgbà wo ló máa dé?
Tó bá di ọ̀la lágbára Ọlọ́run ó yẹ kí n dé.
Má jẹ́ kó wá jọ́la lọ.
Ó lè jọ̀la lọ.
Ọlọ́run á bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀.
Àmín.
Ọkọ̀ àrífò.
Àmín o.
Ṣínà Ayọ̀mí.
Màámi.
Ó ní wá dìmọ́ bàbá ẹ̀, bàbá ẹ̀ mà sí nílé.
Ó ti dá bàámi. Ọlọ́run á bá mi pa àlọ́ àtàbọ̀ yín mọ́.
O ṣeun ọmọ mi. O ṣeun, o ṣeun, o ṣeun.
Má fojú wa sọ́nà.
Kò sí ọ̀nà.
Ayọ̀ àtàlàáfíà ló máa bá wa o.
Màá pè yín gẹ́lẹ́ tí n bá ti débẹ̀.
Ó ti dà.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Díẹ̀díẹ̀ o.
Nù mí lómi jẹ́nu,
Kí ni ọmọ bàbá ẹ̀ tó bá jẹ́ mi ni mò ń lọ, ṣò máa bójú jẹ́ ṣó.
fàyọ̀ sọ́kàn mi. Elédùmarè.
Ẹ̀gbọ́n mi,
Ọ̀rẹ́ dùn.
Fọláyàn nìyí.
Fọláyan, káàbọ̀.
Ẹ ṣé.
Màámi, ẹ ò sọ pé ẹ ń mú àlejò bọ̀.
Ẹni tá a jọwọ́ kì í ṣàlejò.
Ta wá ni wọ́n?
Ṣo mọ̀ yí pé láti kékeré títí tó fi dàgbà, tó fi gbọ́njú, ló ti ń béèrè lọ́wọ́ mi pé ta ni bàbá tó bí ẹ lọ́mọ.
Ẹ dẹ̀ ní wọ́n ti ṣaláìsí.
Bàbá tó bí ẹ lọ́mọ ò ṣaláìsí.
Ọ̀rọ̀ yín ò yé mi.
Wo ẹni tó jókòó yìí dáadáa. Bàbá tó bí ẹ lọ́mọ nìyẹn.
Màámi, ọmọ ọjọ́ náà, òun ló jókòó sí lẹ́gbẹ̀ẹ́ yìí.
Irọ́ ni. Ọmọ ìyá àgbà. Olúwa fi re wá mi rí. Ọkọ mi, ó yá, máa bọ̀, máa bọ̀. Ẹ bá múrò ẹjẹ́ ń pọn mọ́ mi o. Ẹjẹ́ ń pọn mọ́ mi. Ẹ gbà mí. Olúwa fi re wá mi rí. Orórúkọ rẹ̀ jẹ́ abẹ́ ẹ̀rọ ọmọ ẹ̀ṣọ́ tó ń hùwà ogun. Ọmọ Afọláyan ni ẹ lóòótọ́. Olúwa fi re wá mi rí. Ọlọ́run mo dúpẹ́. Ó jẹ́ kí tèmi ó gbé. Àṣé lóòótọ́ ni pé ojú kì í pẹ́ ṣe àìlà. Àṣé bẹ́kún bá dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Àṣà dùn báyìí ló ń gbẹ̀yìn ewúro. Ọkọ mi. Ọlọ́run á bá mi dá ẹ sí, ọmọ ìyá àgbà. Ọmọ ìyá àgbà. Wo Tó bá fẹ́ mú mú, màá fún ẹ lọ́mú mu. Ṣé o ti gbọ́? Ọ̀rẹ́ dùn.
Màámi.
O ṣeun, ó fàdùn sí mi lọ́kàn, ayé ò ní dìbànújẹ́.
Àṣẹ.
Ọ̀rẹ́ dùn, ò ní mọ̀kòrò.
Àṣẹ.
Ọ̀rẹ́ dùn, ọmọ á máa tọ́jú ẹ o.
Àṣẹ.
Ọlọ́run ò ṣe é, Ọlọ́run á dùn ẹ́ nínú. Ọkọ mi, ẹ̀ṣọ́ kò yí ọmọ adìílẹ̀dógún ọmọ ọlọ́fà ṣèlèlé, ẹ wò mí, ẹ wò mí. O ṣé Ọlọ́run, o ṣé Ọlọ́run o. Fọláyàn, kẹ̀rí ọkọ mi, jókòó, jókòó, wo mo máa máṣọ wá tí máa fi pọ̀n ẹ́ sẹ́yìn kẹ̀rí ẹ̀.
Ó dà màmí.
Ọ̀rẹ́ dùn, ọ̀rẹ́ dùn, o ṣé.
Màámi, ẹ ṣeun.
Wá, wá.
Mo ń bọ̀.
Báwo ni ẹ ṣe jọ wá sọ sí?
A ti jọ sọ̀rọ̀, a dẹ̀ ti forí oko ṣọ̀ọ́dún. Ó ti gbà kí n ṣe bàbá fọ́mọ mi, àmọ́ ó ní àkàtà òun lọ́mọ máa wà.
Kí ló dé?
Torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni, mi lè gbọ́mọ lọ́wọ́ ẹ̀ báyìí, ó máa le. Àti wípé màmí, ibo lọmọ fẹ́ gbé?
Ẹ gbà mí, ṣé ò ní ilé ni?
Màmí, mi lè gbọ́mọ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Mo bèrè, mo ní ṣé ò ní ilé tí o lè gbé àbí tọ́mọ lè gbé?
Màmí, ó máa le fún mi láti gbọ́mọ lọ́wọ́ ẹ̀.
Nítorí pé?
Màmí kò ní lè gbé lọ́dọ̀ mi báyìí.
Ó ti yé mi. Kí Tiwalọlá kó má tún lọ pa.
Rárá o, ohun tí mò ń gbìyànjú àti sọ́kọ nìyẹn. Màmí, ẹ̀yin náà ṣàmọ̀ pé Tiwalọlá wà nù oyún. Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún pé mo ti bímọ tó tó báyìí?
Wá, kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà o, kò dẹ̀ sí àwọn kan láwọn ìwà. Tágbàdo bá ti jiná ká dèrè sí i. Àìwé síbẹ̀ kakú síbẹ̀, kí ló wà bẹ́ẹ̀?
Màmí.
Tó bá mọ̀ pé ò lè sọ fún, èmi á sọ fún.
Ẹ ṣe má jẹ́ ká fi wàdùwàdù rí dà lórí ikọ̀. Ẹ má jẹ́ ká ṣe báyẹn.
Ó dáa, kí wàá ní nǹkan pàtó tó fẹ́ ṣe?
Wíwá Ọ̀rẹ́dùn sí ìlú Èkó, ó wá gbé ni. Àmọ́ ó ní kóun kọ́kọ́ wá wojú ilẹ̀ náà kóun tó lọ mú ọmọ òun. Ní tó túmọ̀ sí wípé ìlú Èkó náà ló máa wà. Ó já sí rọrùn fún mi ni, torí pé ìgbàkigbà tí n bá fẹ́ rọ́mọ mi, má lè rí i.
Afọláyan, ṣéèyàn lè wà létí odò kó máa fi tọ́ ṣanwọ́ ni? Àbí èèyàn aléwé ńlẹ̀ á máa fọwọ́ kó mi? Ó jẹ́ mi sọ fún ẹ o, sórí ẹ̀fọ́ tí Tiwalọlá sì fún yẹn, àsìkò ti tó tó máa dáwọ́ iṣẹ́ ẹ̀ dúró.
Ẹ̀fọ́?
Bẹ́ẹ̀ ni, nítorí pé tó o bá jẹ̀fọ́, ò ní máa sọ̀sọ́kùsọ tó ń sọ lẹ́nu.
Màmí, mi ò jẹ̀fọ́ o.
Ó yé mi, o ò jẹ̀fọ́, ẹni tó bá jẹ̀fọ́ kì í mọ̀. Wo, àsìkò ti tó ká máa mójú ajé kò ní sọ. Àrólé tí ò lóko tí ò lódò ni. Àrólé tí ò lóko tí ò lódò, tí bàbá ẹ̀ bá kú, á yọ yàrá sórí orí bàbá ẹ̀.
Màmí, ẹ̀yin náà ṣáà mọ̀ wípé Ṣínà Ayọ̀mí ti padà sílé nísìnyí.
Wo, ìyàwó tá a fẹ́ lóṣù àgà ni tó fi ọmọ lé, yóò bá ń bẹ̀ lọ́mọ ẹ̀ á jẹ. Ṣé oko á máa jẹ́ ti bàbá tọmọ kó má làálàá ni? Ṣé wọ́n ló bí Ṣínà Ayọ̀mí ni? Ṣé ó yẹ kọ́mọdé tó ti jẹ̀jàgbọ́n elédè rí kó máa sọ pé kò sí ní tá à ń jẹ tí kì í tán? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tí bàbá Ṣínà Ayọ̀mí bá dé tó bá lóun fẹ́ wá gbọmọ ẹ̀, kí ni ò fẹ́ ṣe? Wo, èmi ni mo ráyè tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, jẹ́ ẹ sọ fún ẹ, ẹ máa gbàlejò mi láìpẹ́. Tó mo sọ fún ẹ yẹn.
Ayọ̀ mi kò má
Ẹ̀ẹ́, Fọláyan ti bímọ síta.
Fọláyan ti ní ọmọ síta.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, kì wá ṣe yẹn gan ló yà mí lẹ́nu. Ṣó mọ pàmbá bá rí ẹ?
Kí nìyẹn?
Ọ̀rẹ́ dùn níyà ọmọ.
Bíi ti báwo?
Tí kì bá ṣe pé ojú mi kòrò ni mo fi rí, èmi náà á jiyàn.
Ọ̀rọ̀ yìí kàn mí kú o. Ó dáa, kí ni Fọláyan sọ?
Èmi pẹ̀lú ẹ̀ ò tí sọ̀rọ̀.
Kí ni ìwọ gangan wá rò?
Àbí ò rí ibi tí gbogbo ẹ̀ padà já sí? Kí ni mo tún fẹ́ rò? Ọ̀rọ̀ náà ti so mọ́ mi lọ́rùn, ó ṣòro fàdágé. Ohun ayọ̀ ló wọlé tọ̀ wá wá. Àdúrà tèmi ni kí Ọlọ́run sọ̀ mí láyọ̀, kọ́lọ́run dẹ̀ bá mi wo ọmọ rẹ̀ dùn.
Àmì ẹ̀ pọ̀, àmì o. Àmọ́ ṣá tí Ọ̀rẹ́dùn bá dé, mo sì ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí mo fẹ́ bi.
Torí báwo ni wọ́n ṣe pín itan ajá tó fi kan lè mọ́mú ẹ̀?
Ṣé pé ẹyẹ Ọ̀rẹ́dùn sọ fún ẹ pé kò ń bọ̀?
Ah, rárá o, ó ṣáà mọ̀ pé adìyẹ ò ń jẹ̀ fún ara wọn. Ọ̀rẹ́ mi ló jẹ́, tí n bá gbọ́ nǹkan kan ṣé mi ò ní sọ fún ẹni? Kò sọ fún mi o.
Kò burú, nǹkan tí mo ní kí n fi tó ẹ létí nìyẹn o.
Ó dáa, ó dàbọ̀. Rádaràda. Tẹ̀fẹ́ máa lọ́ mi nífun. Ṣé òun nìkan náà ṣe nǹkan tó dáa fún ni?
Ayọ̀ mi kò má di ìbànújẹ́. Ìkòkò wúrà mi kò má má ṣe fọ́. Ó ayọ̀ mi kò má di ìbànújẹ́.
Tiwalọ́lá.
Ìkòkò wúrà mi kò má ṣe fọ́. Gbogbo tí mo fi ṣayọ̀ kó má di ìbànújẹ́.
Lẹ́yìn ikú ìyá Múrewá, ọkàn mi gbọgbẹ́, inú mi ò dùn, mi ò lè jáde, mi ò lè ṣiṣẹ́. Mo kàn ń wa ẹkún mu ni bí omi gàrí. Màámi gan ló wá gbé Múrewá kúrò lọ́dọ̀ mi, torí wọ́n ní àwọn ò fẹ́ kí n fi ẹkún ṣe ọmọ ọlọ́mọ léṣe. Eléyìí ṣẹlẹ̀ fún ìgbà pípẹ́. Lẹ́yìn ìgbà tí ó pé ọdún kan tí ìyá Múrewá ṣaláìsí, òun ni mo mú kọ́kọ́rọ́ ọkọ̀ mi tí mo jáde fún ìgbà àkọ́kọ́. Mo lọ sílé ọtí, mo bẹ̀rẹ̀ sí ní mu ọtí, mo yó bámúbámú. Mo lérò pé eléyìí máa jẹ́ kí n lè pa ìrònú rẹ́. Ìgbà tí mo kúrò níbẹ̀ tí mo lọ lójú ọ̀nà, òun ni mo pàdé Ọ̀rẹ́dùn tó doríkodò sínú ọkọ̀ ẹ̀. Èmi tiẹ̀ kọ́kọ́ lérò pé ó ti kú ni. Ìgbà tí mo súnmọ́, òun ni mo rí wípé ó ṣì mí. Ìgbà tó tẹnu bọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé gbogbo àìdá tí ọkọ ẹ̀ ń fojú ẹ̀ rí. Ilẹ̀ ti ṣú. Bí mo ṣe lérò pé kí n gbé lọ sílé ìtura nìyẹn. Mi ò lè sọ pé nǹkan báyìí ní pàtó ló ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Lẹ́yìn ọjọ́ yẹn, àwa méjèèjì pínyà. Mi ò gbọ́ látọ̀dọ̀ ẹ̀. Èmi náà ò dẹ̀ pé. Àfi bí Dùnsìn ọ̀rẹ́ ẹ̀ ṣe mú wá sílé. Òun ni mo tó fojú kàn. Dùnsìn náà ló pè mí ló jẹ́ kí n mọ̀ wípé ìbáṣepọ̀ wáyé láàárín èmi àti Ọ̀rẹ́dùn lálẹ́ ọjọ́ yẹn, wípé ó dẹ̀ di oyún. Lẹ́yìn ọjọ́ náà, èmi àti Ọ̀rẹ́dùn ò kúkú gba òǹkà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ara wa débi pé a máa gbúròó ara wa. Mi ò gbúròó ẹ̀ látọjọ́ yẹn. A dẹ̀ fi bí Dùnsìn ọ̀rẹ́ ẹ̀ ṣe mú wá sílé. Ọ̀rẹ́dùn ló pè mí fúnra rẹ̀ ló jẹ́ kí n mọ̀ pé ìbáṣepọ̀ wáyé láàárín èmi àti òun lálẹ́ ọjọ́ náà, wípé ó dẹ̀ di oyún. Ó lóun bímọ náà. Ìrewámirí sì ni orúkọ ọmọ náà. Tiwalọ́lá, Mo fi ẹlẹ́dàá ẹ̀bẹ̀ jọ̀ọ́ dáríjì mi.
Ọkọ mi, ó ṣẹ̀ mí. Ṣé bí ẹni tá bá ṣẹ̀ la máa ń tọrọ dáríjì lọ́wọ́ ẹ̀? Lọ́mọ tó ti bí kó tó mọ̀ mí. Ṣé ká sọ pé àdúrà wa ló gbà ni? Ká ní pé ẹlẹ́dàá fi rí wá wá rí. Àdúrà èmi, ìwọ àti màmá ló gbà. Ọlọ́run ti padà fi rí wá wá rí. Ó yẹ ká máa yọ̀, ká máa jó ni. Ó ṣẹ̀ mí o, Afọláyan. A kú oríire. Èmi ni kí Elédùà kó wò kó ṣe láàánú, kó sọ mí láyọ̀ àtàlàáfíà. A kú oríire.
Wàá sọ ẹ́ láyọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n wàá sọ ẹ́ láyọ̀ àti àlàáfíà.
Ọkọ mi.
Sọ̀rọ̀.
Ó bá lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
Mo ń gbọ́.
Ní ọjọ́ tí mo rí Dùnsín àti Ọ̀rẹ́dùn, Dùnsín jẹ́ kó máa yé mi pé Ọ̀rẹ́dùn fẹ́ máa gbé ní ọ̀dọ̀ òun fúngbà díẹ̀. Mo wá wò pé tá a bá lè gbalé fún un, kó wà ń bẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀, ká kúkú yìn wà àtijọ́ tóun náà ti ń tọ́jú ọmọ láìréyàn kankan. Wọ́n ṣà ní àìfìdí ẹ̀bìtì ọmọdé n kò jẹ́ kékú pọ̀ lọ́jà.
Ó dà, mo ti gbọ́ nǹkan tó sọ. Màá máa rò.
Rírò rírò báyìí ló bẹ́ gbẹ̀gìrì.
Ṣé
Ṣé kí n bẹ́ẹ̀ ṣe olómi ọsàn?
Dà, kò burú, kò burú. Ibi kékeré tí mo ṣètò fún ìwọ àti Fèrèwámi lélẹ̀.
Ibi
Bẹ́ẹ̀.
ló pè ní kékeré. Ah, ibi ò kéré o. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rérin ká pa rérin. Ah.
Àfihàn mímọ̀ sọ̀rọ̀, ọ̀pọ̀ ló fi ń ra lóòótọ́. Fọláyan, ó ṣe gan ni mo dúpẹ́. Táyọ̀ bá ní owó òtẹ́rù, á jẹ́ pé ìwọ̀n tó fẹ́ fi tanná òun ló mú. Fọláyan, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ̀, ó ṣe.
Kí ló ń dúpẹ́ fún? Ẹ wo ẹni tí ìfà ò tọ́ sí ló ń pè lára mú. Ojúṣe ẹ̀ ló ń ṣe. Ojúṣe bàbá sí ọmọ ni. Ṣé ẹni tó ń tọ́jú ọmọ lọ́mọ tí ò mọ iye tó ṣú? Ẹ kò wá nílé tọ́jú ọmọ tinú ara ẹ̀ gangan tó fi inú ara ẹ̀ bí. Wọ́n ojúṣe ẹ̀ ló ń ṣe jàre.
Wo Dùnsì.
Ah, ṣé ó tiẹ̀ ti sọ fún irú òwò tóun fẹ́ ṣe?
Dùnsì, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó fúnni nílé tí ò já sùn ta.
Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó fúnni lọ́mọ, òun ló parí oore.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni. Ẹ irú òwò tó lóun fẹ́ ṣe, ẹ òwò góòlù ló fẹ́ ṣe, kó máa ta ẹ̀gbà ọrùn, ẹ̀gbà ọwọ́, yẹ̀rí etí, òrùka ní góòlù gidi ni o. Ṣé o dẹ̀ mọ̀ wípé àti dá èèyàn nírú okòwò bẹ́ẹ̀, owó gidi, owó tabua ni. Mo dẹ̀ jẹ́rìí ẹ̀. Ó kájú ẹ̀. Ó kájú ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Ó dà, tó bá ti jẹ́ wípé nǹkan tó wù lọ́kàn nìyẹn láti ṣe.
Nǹkan tó wù ú nìyẹn.
Kò sí ìyọnu, agbára Ọlọ́run ká.
Dùnsì, ó ṣe gan.
Olúwa ló lọ́pẹ́.
Agbára Ọlọ́run ká. Ẹ jẹ́ ká wọnú ilé ká wo àwọn yàrá tó wà níbí báyìí.
Fọláyan.
Ẹ fẹ́ wà mí.
Ó dàbẹ̀ ni wípé ọ̀rọ̀ yìí pàkàṣọ.
Kí ló pakasọ ńbẹ̀? Mo ní kí ló pakasọ ńbẹ̀?
Gbogbo ẹ̀ pátápátá náà ni.
Fọláyan, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, kó o la etí ẹ sílẹ̀ kó o gbọ́. Bí yìí ò tẹ̀, bí tọ̀hún ò wọ̀, ẹni tá a bá bálábà, bàbá ẹni ní í ṣe. Mo ní kó o fẹ́ ìyá ọmọ ẹ̀, nǹkan mi wà ń bẹ̀ ni. Ọmọ yìí pé àìsí nílé ẹ̀kún, òun ló jẹ́ kájá wọlé fònà tẹ́ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màmí, ajá wo ló ń wọlé fònà? Ṣé mo sọ fún yín pé mo wáyàwó ni? Àìlámójúkúrò tẹ́rí ẹ̀. Òun ló jẹ́ kẹ́rù wèrè pọ̀ o. Mo níyàwó lọ́ọ̀dẹ̀ mi. Téèyàn bá dẹ̀ ṣòwò méjì pọ̀, ẹran ajẹ́ kan, ajé ò dẹ̀ kí n rorò kó ṣojúlé méjì.
Irọ́ ló pa. Ajá ó lè ṣọ́ ojúlé igba tó bá rorò dáadáa. Wá gbọ́, igi tó bá ń so owó fún ni, à ń tún díẹ̀ ṣe ni. Yàtọ̀ sí yẹn, ọmọbìnrin yẹn ń wù mí, ó níwà tútù bí àdàbà. Bẹ́ẹ̀ ni, funfun kì í tán nídìí òkété. Ẹni tó kú, òun ló máa júwèé ibi tó máa sin sí. Òun ló dífá fún ìyàwó tó gbé sílé pẹ̀lú ọmọ àlè méjì. Bẹ́ẹ̀ ni.
Màmí, ẹ tún ti bẹ̀rẹ̀ o. Ẹ tún ti bẹ̀rẹ̀ o. Àwọn nǹkan tẹ́ máa ń ṣe rè tó máa ń fàjèmí àti yín o.
Ah! Jájà, ìjà yẹn gan mo fẹ́. Ìjà yẹn gan ni mo fẹ́.
Ẹ mo ti sọ fún yín wípé kẹ́yìn máa pé sínú ayọ̀ mi lọ́mọ àlè mọ́.
Kì í ṣọmọ àlè. Tí wọ́n bá mú ẹ̀jẹ̀ yín méjèèjì tí wọ́n yẹ̀ wò, ṣẹ́jẹ̀ yín ẹ̀jẹ̀ yín ó bára mu? Ìyẹn èkíní. Ṣé ọmọ tó gbé sínú ẹ̀ tó jọmọ àlè ńkọ́?
Màmí, kò ń ṣọmọ àlè. Oyún tó wà nínú tiwa lọ́lọ́ kì í ṣoyún ọmọ àlè. Àjọmọ èmi àti ẹni, àjọmọ àwa méjèèjì ni.
Gbẹ́nu ẹ sọ́hun, kó yẹ gbé wọ́rọ́wọ́rọ́. Ó ti gbàgbé ní pé tẹnitẹni tèkísà ń ta àtàn. Ó di ọjọ́ alẹ́ kálábùradà tó mọ̀ pé ẹrù lòún rù. Ah! Ọlọ́run, ó mà ṣe o. Tí ẹ gbọ́ ná. Tí bàbá Ṣínà Ayọ̀mí tó bá gbé sẹ́wọ̀n, ṣòro yìí pé àwọn ẹbí bàbá ẹ̀ wọn ò ní wá gbà. Ìyẹn kan. Ó rò yìí pé tó bá fẹ́ ṣèyàwó, ìwọ ló máa jókòó níjókòó bàbá. Máa tanra ẹ jẹ. Ìyẹn èkejì. Ṣó wá rí èyí tó wà nú ẹ̀ yìí? Tó bá ti dé báyìí, tó ti mọ̀ ipá lágbàtọ́ ni ẹ́, Ọlọ́run má jẹ́ kí tiẹ̀ ta. Ọ̀rẹ́ dùn, ó ti gbalé fún un. Èmi ò ní kó o kọ ìyàwó ẹ o. Ó kú ti gbalé fún tibí. Ìwọ ló máa mọ bó ṣe máa ṣe, bọ́kùnrin ni ẹ́. Tó o bá lo ọjọ́ 4 níbì kan, wàá dé lọ́jọ́ 3 níbì kejì.
Dùnsìn, kí ló ṣẹlẹ̀ ó tí ẹ béèrè mi mọ́?
Tiwalọ́lá ò ní bínú ni, ọwọ́ mi dí díẹ̀ ni. Ọwọ́ mi dí díẹ̀ ni, má bínú sí mi jọ.
Àbí ká kúkú sọ pé látìgbà tí Ọ̀rẹ́dùn ti wà lÉkòó ló ti dà mí nù.
Àà àà Tiwalọ́lá, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ayé tiẹ̀ ọ̀tọ̀, ayé ọ̀rẹ́ dùn ọ̀tọ̀. Ọ̀rẹ́ nìwọ jẹ́ sí mi, ẹ̀jẹ̀ mi gangan ni ọ̀rẹ́ dùn, kó papọ̀ mọ́ra wọn. Wo ọwọ́ mi kàn dí díẹ̀ ni, má bínú.
Ó dáa. Síbẹ̀síbẹ̀, ìlú kì í tóbi títí kóró má ké ń bẹ́ẹ̀. Ọjọ́ wo ló máa wà nílé kí n wá kí ẹ?
Ah, ìyẹn máa fẹ́ lágbára díẹ̀ o, Tiwalọ́lá. Mo fẹ́ rin ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ kan lẹ́nujọ́ mẹ́ta yìí. Bóyá tí mo bá dé, torí kò ní pẹ́ tí mo fi máa lọ.
Ìrìn àjò. Ó dáa náà, níbo ló ń lọ o?
Tó bá tó àsìkò máa sọ fún ẹ.
Dùnsìn, ṣé kì í ṣe pé o ti fẹ́ máa fi nǹkan pamọ́ fún mi?
Ah ah, èwo ni pé mò ń fi nǹkan pamọ́ fún ẹ? Ṣá máa ń ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀ ni. Mi ò fi nǹkan kan pamọ́ fún ẹ, Tiwalọ́lá. A máa sọ̀rọ̀, ó dàbọ̀. Ah, èwo dẹ̀ ni ó dẹ̀ ń lọ mí fún, lọ mí fún.
Dùnsìn, jẹ́ kí iyọ̀ mi rọra ṣomi síbi tí wọ́n fi sí. Jẹ́jẹ́ mo jókòó, kì í jẹ̀bi ẹjọ́ o. Má jẹ́ ń joyè pọn mi òkè rú todò.
Ọ̀rẹ́ dùn. Ẹni tó súnmọ́ ọba ló mọ ibi tí ìrùkẹ̀rẹ̀ ọba ń sùn. Gbọ́ nǹkan tí ìyá Afọláyan ń bá ẹ sọ. Ìwọ rèé, o ò lọ́kọ. Wo ẹni máa kúre, Ọwọ́ ara ẹ̀ ló máa fi fà á o.
Dùnsì, ṣé ń lọ kẹnu sí i pé kó wá fẹ́ mi ni? Torí kò sọ fún mi pé òun fẹ́ fẹ́ mi, ìyàwó dẹ̀ wà nínú ilé ẹ̀.
Ọ̀rẹ́ dùn, ẹnìkan kì í jẹ́ kí ilẹ̀ fẹ̀. Ìwọ ló lọ́kọ, ẹni fúnni lọ́mọ ni ò fẹ́ ká kákùnrùn. Ìwọ lójú lówó ìyàwó, ìwọ gangan ló yẹ kó wà ní inú ilé yẹn. Wo, ẹni mọ ojúṣe okùn ló mọ àtitú ẹ̀. Ìyá Afọláyan tó mọ bó ṣe wá bá ẹ pé kó fẹ́ ọmọ òun, òun náà ló máa mọ bó ṣe máa lọ sọ fún ọmọ ẹ pé kó wá bá ẹ láti sọ fún ẹ pé kó fẹ́ òun. Tèmi ni pé kí ìwọ pa ọkàn ẹ pọ̀ sójú kan, kó gbà láti fi Afọláyan. Tó bá dé ojú ṣùṣù, fùrọ̀ àlà o.
Ọ̀rẹ́ dùn, ìwọ ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ó ṣe gidigidi gan.
Èmi mà kọ́ ló máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, màmá mà ní kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọ̀rẹ́ dùn.
Bẹ́ẹ̀ ni, nígbà tí màmá bá mi sọ̀rọ̀, èmi ti pinnu lọ́kàn mi wípé mi ò fẹ́ fẹ́ ọkùnrin kankan. Mo fẹ́ máa mójútó fìrè wá mi rí, kí Ọlọ́run dẹ̀ bá mi tọ́.
Ó yé mi. Ó yé mi.
Àmọ́ nígbà tí màmá tẹnu bọ̀rọ̀, mo ṣe wá wò ó pé ah, ìyá yìí ti jìyà gan-an, àánú wọn dẹ̀ ṣe mí lọ́pọ̀lọpọ̀.
Lóòótọ́ ni, màámi ti jìyà gan.
Àbíamọ kú ọ̀rọ̀ ọmọ.
Ká ṣáà ní wípé ó pàkọ̀pọ̀ nítorí eku jẹṣu.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká sọ pé ò nífẹ̀ẹ́ mi ni?
Ó tì o, kò rí bẹ́ẹ̀ o. Ọkùnrin tó dáa ní ẹ̀, ó dùn ún wò lójú, ó sì rẹwà. Àmọ́ mo kàn pinnu wípé mi ì fẹ́ jáya lọ́ọ̀dẹ̀ rẹ ni.
Ọ̀rẹ́ dùn, ká dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé iná ilé lọmọ ẹranko padà yá gbẹ̀yìn.
Nù mí lómijé nù, fàyọ̀ sọ́kàn mi. Elédùmarè. Nù mí lómijé nù, fàyọ̀ sọ́kàn mi. Oh, Elédùmarè. Má fi ìbànújẹ́ ṣẹwà sára mi. Bí mo ti fòmijé fúrúgbìn kí n fàyọ̀ ká.
Fọláyan, àṣẹ ò pẹ́ lóko rí, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Ṣé ò wo aago ni? Aago kan mà ló fẹ́ lù yìí. Èkíní kẹ́bẹ, ìkejì kẹ́bẹ, ìkẹta àjẹǹjẹ tán. Àná náà bó ṣe wọlé láago 11 ni. Ìjẹta, aago 12 òru, èní aago 1. Ẹ́
Ṣó ń bá mi kà ni?
mi ò bá ẹ kà á torí mo mọ̀ pé ò kí ń ṣe báyìí tẹ́lẹ̀ náà ni. Ìwọ náà mọ̀ pé ìyá kò mọ ìrìndì ọ̀sán, ẹni abíire kan kì í rìndì òru. Ẹ́ Àbí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ló jẹ́ kó máa pẹ́ dé ni?
Tiwalọ́lá. Tiwalọ́lá.
Ọkọ mi.
Ìgbà wo ló jóye àtinúmọ̀ràn? Èmi lérò pé ọ̀rọ̀ tó sọ là á sọ̀rọ̀ lé ni, kì í ṣe ètò fẹ́ wí. Ṣé mi sọ fún ẹ wípé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ òun ló jẹ́ kí n pẹ́?
Èmi rò pé nǹkan.
Ẹ ǹlẹ́ o. Àìpẹ́ yìí náà ni mo délé.
Kí ni jíjẹ? Kí ni jíjẹ?
Àìpẹ́ yìí náà ni mo délé. Mo ṣe fẹ́ bomi sára ni. Èwo la lè gbọ́ o?
Ọ̀rọ̀ kan ni mo fẹ́ jẹ́ kémi àti ẹjọ́ yànnàná ẹ̀ torí ọ̀rọ̀ náà ń kan mí lóminú.
Tiwalọ́lá.
Ọkọ mi.
Mo sùn ní aago 12 kù ìṣẹ́jú díẹ̀. Ó ń jí mi ní aago 1 torí pé o fẹ́ yọ̀nà náà rọ̀. Ṣé wo mọ̀ pé jásíbí jásọ̀hún òun ní gẹ̀mí ẹ̀ ṣe kúrú ni? Gírígírí ẹsẹ̀ òun ní ṣekú pa ọ̀nà ọjà. Ìwà tó wù yìí, ìwà òpònú gbáà ni. Ara ń fẹ́ sí.
Tọ́ mi sọ́nà Olúwa, kí má ṣe ẹsẹ̀ gbé. Tọ́ mi sọ́nà Olúwa, kí má ṣe ẹsẹ̀ gbé. Tọ́ mi sọ́nà Elédùmarè.
Ó dà, màá yẹ̀ wò. Tí bá dẹ̀ ti yẹ̀ wò, màá fún ẹ lábọ̀.
Tọ́ mi, tọ́ mi, kí má ṣe ẹsẹ̀ gbé. Òkùnkùn ṣú, ó bójú ọjọ́.
Bàámi, ẹ wá ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ àmúrelé mi.
Ọwọ́ mi dí díẹ̀.
Ẹ má bínú.
Mi ò bínú.
Ṣé kí n dúró?
Ṣé torí pé èmi ni mo máa ń ràn ẹ́ lọ́wọ́ lórí iṣẹ́ àmúrelé ẹ wá túmọ̀ sí pé lómi ò lè ràn ẹ́ lọ́wọ́ ni? Ó dẹ̀ lọ bá ìyá ẹ̀.
Ṣùgbọ́n bàámi, ẹ̀yin lẹ máa ń bá mi ṣe tẹ́lẹ̀.
Mo dẹ̀ sọ fún ẹ pọ́wọ́ mi dí díẹ̀. Tí n bá dẹ̀ ti ṣe tán bíbá ẹ̀, mò ń jáde.
Bàámi, láti bí ọjọ́ mélòó kan ni mo ti ń ṣe àkíyèsí yín. Kí ló dé tẹ́ ń kanra mọ́ mi? Ẹ ò kí ń ṣe báyìí sí mi tẹ́lẹ̀. Ṣé mo ṣẹ̀ yín ni? Àbí màámi ló ṣẹ̀ yín?
Tó bá jẹ́ pé èmi mo ṣẹ̀ yín, ẹ foríjì mi. Tó bá jẹ́ pé màámi ló ṣẹ̀ yín, ẹ foríjì wọ́n. Ṣé bẹ́yìn àgbà lẹ máa ń sọ pé àgbà ò kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Bàámi, ẹ foríjì mi, ẹ foríjì wá.
Ṣínà Ayọ̀mí, yá dìde. Ó ò ṣẹ̀ mí o. Ìyá ẹnu ò dẹ̀ ṣẹ̀ mí. Ṣùgbọ́n.
Màámi, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi bẹ̀ ni. Wọ́n ní tí ò bá sí iṣẹ́ kan ìdédé iṣẹ́, bóyá mo ti ṣẹ̀ tí ò fẹ́ sọ fún mi. Bóyá tẹ̀yin bá bá mi bá sọ̀rọ̀, ó lè pè mí kó sọ nǹkan tí mo ṣe fóun. Ẹ jọ̀ọ́.
Ọkọ ẹ ń pẹ́ wọlé ló wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ló ń bọ̀ wá bá mi.
Ah, màámi, kí máa ń ṣe ẹ̀kan. Ó ti dojoojúmọ́. Ó ṣe bẹ́ẹ̀ ní ìjarun, ó ṣe bẹ́ẹ̀ ń jẹrin, ó ṣe bẹ́ẹ̀ ń jẹta, ó ṣe bẹ́ẹ̀ lánàá.
Ẹ̀hẹ́n.
Ìdí nìyẹn tí mo fi ní.
Ẹ̀hẹ́n. Iná ń jó ní Ṣakí, ọ̀fọ̀ ń ṣẹ̀ ní Gbòho, ará Ògbómọ̀ṣọ́ ní kán kí n kú ewu. Jọ nítorí Ọlọ́run. Ṣé ìyàwó tí ó lo omi ìyá àgbà ó lẹ́tọ̀ọ́ láti máa sọ pé ó dòjì ni àbí dẹ̀rọ já sí kànga? Mo bí ẹni o, Tiwalọ́lá. Kí ni nǹkan tó o fẹ́ gan-an? Mo fẹ́ kó o sọ fún mi.
Màámi,
Èmi ò ń ṣe ìyá ẹ nítorí pé kí ni ìyá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí. Mo ní kí ló fẹ́? Mo jẹ́ sọ fún ẹ o, wọ́n ń ṣìpẹ́ nàró fábúkẹ́ o. Tó bá jẹ́ mi ni wọ́n ní, màá kó ẹrù mi, màá wá bígbà. Ọlọ́mọdé lọ́kọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. A kì í du orí olórí káwòdì ó gbé tẹni lọ. Ọwọ́ tí mo ní òní mo yá ẹ o. Tápá ò bá ṣe é ṣán, kò ká lórí ni.
Èdùmàrè má ṣàtọ̀rọ̀ lódì. Ọba òkè má ṣàtọ̀rọ̀ lódì. Ọ̀rọ̀ ayé díjú, kò yé nìkan. Ọ̀rọ̀ ayé díjú, kò yé nìkan. Èdùmàrè má ṣàtọ̀rọ̀ lódì.
Ó ti tó, ó ti tó ẹ, àní kò yé sunkún mọ́. Ró tí ipò tó wà ó, ẹkún ìpọ̀ o.
níbo ni mo ti yan ìpín tèmi? Níbo gan-an ni mo ti ṣẹ̀ṣẹ̀ gbé?
Èyí Tiwalọ́lá, àní kò yé sọ̀rọ̀ báyìí mọ́, ó ò ṣí ẹsẹ̀ gbé. Ó ti tó, ó ti tó, sinmi ẹkún ṣo gbọ́, màá rí ẹ. Ó dàbọ̀. Ah, pọ̀ jàre.
Ẹlẹ́dàá mi, ṣé mi ò ti ṣẹ̀ṣẹ̀ gbé báyìí? Ṣé bí wọ́n ní igi tá bá torí ẹ̀ gbòdì, ó yẹ kó sunṣu fúnni jẹ ni? Èmi wá ń torí Afọláyan gbààwẹ̀, òun ń jọ̀sán. Ó ti yé mi. Kò nílò pé à ń bá òpó lọ sílé olóró mọ́. Ẹni àfẹ́, àlòrán. Tí apá ò bá dẹ̀ ṣe ṣán, à ń ka lórí ni. Bí mí ẹdìyẹ ò bá dá ní mọ́ṣáláṣí, ìtọ́ ò gbọ́dọ̀ dá lórí ìrẹsì lèmọ́mù. Àmọ́ kò yẹ kó jẹ̀bi.
Afọláyan kò yẹ kó jẹ́ mi. Kò bá má ti jẹ́ mi.
Màámi.
Ọkọ mi.
Kí ló dé tẹ́ ò tí sùn?
Ah, mo tí ọrùn ẹ̀kún mi ni.
Kí ló ṣe yín?
Ṣe mí bíi ti báwo?
Omijé leléyìí lójú yín.
Ah, omijé? Mi ń sunkún. Ṣínà Ayọ̀mí mi ń sunkún.
Màámi.
Mi ń sunkún. Mo ti kúrò ní màjẹ̀sín àgbékọ́rùn roko. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátá òun ni mo mọ̀. Kó dẹ̀ máa wo ọ̀pá tá bá fi lé òṣì sígbó a kì í sọnù. Ojú ọ̀run tó dẹ̀ ń wò yẹn, ó tẹ́yẹ fò láì farakanra. Fọláyan, mú ọ̀rẹ́ dùn wá sínú ilé kó máa bá wa gbé. Bẹ́ẹ̀ ni, ó ṣe déédéé ara mi. Ìwọ náà wo ipò tí mo wà. Aláboyún moṣù kò mọjọ́. Èmi nìkan àtọmọ nínú ilé yìí. Mi ò rẹni bá sọ̀rọ̀. Nígbà mi ò ní wálé lálẹ́. Tí bá tún pè pé kí ló dé tó wálé, wá ní ó ṣe kàn mí. Ah, Afọláyan, tí ẹ wo gbogbo ìgbà tí mo fi dá sí ẹ rí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó bá jẹ́ pé gbígbé ọ̀rẹ́ dùn nínú ilé yìí, òun ló máa jẹ́ máa rójú ẹ ńlẹ̀. Jẹ́ kó wá gbé pẹ̀lú wa. Tí ẹ ṣàánú mi, àbí ipò tí mo ti ẹ̀ wáyé ò tí ẹ ṣe é bákan ni. Jọ̀ọ́ Fọláyan, ṣàánú mi.
Ẹ wò, àtẹnimẹ́ni ò tó àtànàmánà. Nǹkan tẹ́ fẹ́ dánwò yìí, tẹ́ bá ṣe ó léwu púpọ̀ o. Ẹ̀yin náà ẹ wò, oṣù kẹjọ lẹ ti gbẹ́nu lé yìí. Ká tiẹ̀ ní wípé oṣù yẹn ò tí ì pẹ́, ìyẹn sì ṣe fi wé mọ́. Àti wípé kí ni ìdí tẹ́ fi fẹ́ ṣe gan?
Ẹ wo, afẹ́ ajẹ má fẹ́ ayọ̀ tó ń fúnni ní oko òdí ọ̀pẹ ro. Ẹ má jẹ́ ń túṣu désàlẹ̀ kòkò. Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ àti wáyé olùnàgún ló yẹ kẹ́ ẹ mà ti lọ ẹ̀. Ẹ ṣe fún mi, máa mọ̀ lóore, ẹ jọ̀ọ́, bá mi ṣe.
Ẹ wò, kò ń ṣe bíi ti báyìí. Ẹ wò, ẹ má jẹ́ kí n fẹ́ kọ́tọ̀nà fún yín jẹ. Ẹ jẹ́ ká jánu lórí ẹ̀. Tẹ́ bá wá gbìyànjú àti ṣe, àtúbọ̀tán ẹ̀ ò ní dáa.
Àbámọ̀ wo leléyìí? Ṣé ká ní mo mọ̀ mi ò bá má ti ṣe? Ah! Ah!
Ẹ pẹ̀lẹ́.
Ah!
Ayọ̀ mi kò má di ìbànújẹ́. Ìkòkò wúrà mi kò má má ṣe fọ́. Ó ayọ̀ mi kò má di ìbànújẹ́. Ìkòkò wúrà mi kò má ṣe fọ́. Gbogbo
Ìyálóyè, Ìyálóyè, bàbá onúlé, Ìyálóyè. Ah! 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 Ìyálóyè. Ah! Ah! Ah!
Àsìkò ti tó nìyẹn.
Ah!
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́ báyìí.
Ah!
Ah! Àsìkò tó nìyẹn jọ.
Ah!
Ẹ ṣara gírí. Èmi nìkan mọ̀ wọ́n ní ṣara gírí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, báwo lára yín sìn?
Ó balẹ̀ ẹ ṣe.
Ó ti balẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ bá má ti ṣe nǹkan tẹ́ ṣe. Kò sí bọ́mọ ṣe fẹ́ sáré tó, kò lè ṣáájú ìyá ẹ lọ lé ọkọ. Ẹ lè mọṣẹ́ mi jù mí lọ.
Ẹ kúkú parọ́, gbogbo ẹ̀ sú mi náà ni. Ó sú mi ni.
Ẹ ó yé mi. Ó yé ọmọ tó ń kí, ó dẹ̀ yé ìyá ẹ̀ náà tó ń rẹ̀. A lè sọ pé ó máa ya lóòrò kó lọ ya níbù. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́.
Ah, láíláí, mi ò jẹ́ ṣerú ẹ̀ mọ́. Èmi gan ti kọ́gbọ́n. Ti kọ́gbọ́n. Ẹ̀bẹ̀ kan ṣo ni mo fẹ́ bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má sọ fún Fọláyàn.
Ìwíǹwí ni tonílé, ìkóǹkó ni tàlejò, o ò lè kó lọ síbẹ̀ o.
Èmi kò wò pé kí gbogbo wa jọ máa gbé ní rẹpọ̀ ni.
Mo fẹ́ gbórí ogun sígun nìyẹn. Agbẹ́dọ̀ o ò lè gbé bẹ́ẹ̀ o. Aṣọ ti gbàgbé ni. Ṣé bí gbogbo ẹ̀ náà ni mò ń ṣàlàyé fún ẹ? Agbẹ́dọ̀, ẹ lè jọ gbé pọ̀. Agbára òjò ń múra àti gbé ilé lọ. Onílé tiẹ̀ wá fẹ́ sun àsùnpìyè. Wò ó, ẹyẹ ìbẹ̀rù ní tọ́jọ́ o. Ò lè kó lọ síbẹ̀. Kí ọkọ ẹ Fọláyan kó kó wá síbí kẹjọ máa gbé papọ̀ níbí ni o.
Dùnsì, èmi náà fi ọ̀rọ̀ yìí ṣírò ara mi rò ni. Tí Afọláyan bá wà lọ́dọ̀ mi tó kọ̀ tí ò lọlé, inú mi ò kí máa ń dùn. Àti pé ipò tíyàwó ẹ̀.
Ipò wèrè wo ló wà? Kí n tiẹ̀ ń bẹ̀? Wo àdàbà ọ̀nà ní àǹkùngbẹ́ o. Bí iná bá ń jó, ẹyẹ oko á máa bá tiẹ̀ lọ ni.
Ọmọbìnrin náà wà nínú oyún.
Oyún wèrè wo? Oyún tí ò ná ẹ ní kólóbó wo? Ṣé wọ́n sọ fún ẹ pé Afọláyan ló lóyún ni? Wò ó, ó jẹ́ má finá sórí òrùlé sùn, kó má lọ pa ẹ́ lọ́mọ bó ṣe pamúre wá dànù. Wọ́n bá mi wá nǹkan. Tiwalọ́lá.
Mo sọ bẹ́ẹ̀ náà, ẹni agbójú okùn yóò jẹ́ ní àgbà. Ọ̀rẹ́ kì í dùn tó báyìí, tábínibí fi lè máa dání. Ọ̀rẹ́ lè dání nígbàkúgbà. Àmọ́ Dùnsìn, ṣé wàá yẹ kó jásìkò yìí pẹ̀lú gbogbo nǹkan tèmi àti ẹ ti jọ là kọjá? Lóòótọ́, èmi ni mo ṣe sábàbí ikú Múrewá. Àmọ́ ìwọ fúnra ẹ mọ̀ pé wọn náà lọ́wọ́ bẹ́ẹ̀. Bọ́ọ̀rẹ́ ẹni bá kú, bàbá lè bá kú, a máa ń fààyè ibẹ̀ sílẹ̀ ni. Ó ṣé, mo dúpẹ́ o fún gbogbo àsìkò tá a jọ lò gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ọ̀rẹ́ dùn. Ewúrẹ́ mi ò sọ pé òun ò bá àgùntàn ẹ ṣe. Àgùntàn ẹ ló ní ìyá òun ò bí dúdú. Ọ̀dọ̀ ẹ náà ni mò ń bọ̀ láti wá pẹ̀tù sí ẹ nínú wípé kó o kó wálé, wípé tó bá tiẹ̀ kó wálé, màá rójú Afọláyan lẹ̀. Ṣùgbọ́n mo ti rí i pé ẹni ń dunni lóyè kò ní fọ̀nà lé baálẹ̀ hàn ni. Wípé igbó dídí ni mo fẹ́ máa ṣán yẹn. Gbégún bá tiẹ̀ wá síléyà, a kì í nà lọ́rẹ̀. Bàbá, ọ̀nà ìgbàlẹ̀ kọ́ ni òun là ń sọ fún. Wo, èmi ò kì í ṣàpàyàn o. Mi ò dẹ̀ lè pa fèrè wá mi rí. Kòńgẹ́ bí ni ikú Múrewá jẹ́. Kọ́lọ́ má jẹ́ ká ṣe kòńgẹ́ bí.
Dùnsìn, ojú mi. Ṣé mo dúpẹ́ o? Ṣé mo dúpẹ́? Mo mọ̀ ọ́ lóore. Èmi ti gba kádàrá o. Mo ti gba kodoro pẹ̀lú. Ṣé mo dúpẹ́? Dùnsìn, ojú mi. Ṣé mo dúpẹ́? Mo mọ̀ ọ́ lóore. Ṣé mo ṣé ó ṣe.
Màámi, ó ti tó bí ọjọ́ mélòó kan tí mo ti rí bàámi.
Ọkọ mi.
Níbo lọ́ lọ?
Wọ́n lọ ìrìn àjò kékeré kan ni, wọn ò ní pẹ́ darapọ̀ mọ́ wa.
Ìrìn àjò.
Bẹ́ẹ̀ ni.
Nígbà wo ló máa dé?
Kò ní pẹ́ mọ́, ó dá mi lójú.
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Mo ń gbọ́ ẹ̀.
Nígbà wo ni àlejò tuntun wa máa dé?
Àlejò tuntun wa ò ní pẹ́ dé. Mo mọ̀ pé ìwọ náà ti ń retí. Láyọ̀ àti àlàáfíà ló máa bá wa.
Tọ́ mi sọ́nà Olúwa.
Ẹ pẹ̀lẹ́. Ṣé rí i, pẹ̀lú gbogbo àyẹ̀wò tá a ṣe fún yín àti àwòrán ọmọ tó wà nínú yín tá a yà, a rí i pé bóyá nǹkan kan ṣe yín.
Kí ló wá dé tí ó wà? Oṣù kẹwàá ni mo ti gbẹ́nu lé yìí, ara ń ni mí.
Ẹ pẹ̀lẹ́. Èmi ní àmọ̀ràn kan. Bóyá ká fún yín ní abẹ́rẹ́ tó máa jẹ́ kẹ́ tètè rọbí tàbí ká ṣiṣẹ́ abẹ fún yín.
Iṣẹ́ abẹ.
Bẹ́ẹ̀ ni.
Òkùnkùn ṣú, ó kún fún kùrukùru.
Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, ṣé mo lè bá yín sọ̀rọ̀? Ẹ pẹ̀lẹ́. Ẹ ráàánú gbà o. Kẹ́ ẹ rí i mú, kẹ́ ẹ lè bá. Ẹ gbọ́ mi o. 400 ọgbọ́n, 1000 ète, lẹ́yìn lẹ́yìn báyìí náà ń tọ́ kádàrá. Tẹ́ ẹ bá gbìyànjú pé ẹ fẹ́ bí ọmọ inú yín tipátipá, ẹ kábàámọ̀ o. Ẹ gbọ́ mi. N tí mo sọ ò yé yín. Tẹ́ ẹ bá fi lè gbìyànjú pé ẹ fẹ́ bí ọmọ inú yín tipátipá lálágídídé, ẹ kábàámọ̀. Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ẹ láyọ̀.
Arábìnrin, ẹ káàsán.
Ẹ káàsán o.
Arábìnrin, kóńdó kan báyìí kò pajá, kùmọ̀ kan kò péjò, oògùn kan ṣoṣo tá a rí yìí kò lè wo wèrè sàn o, torí pé ẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe. Kẹ́ bá lè sọ láyọ̀ ni, ìgbìyànjú lẹ wá nílò ní kíákíá.
Báwo lẹ ṣe mọ̀ pé mo lóyún?
Ohun tá a fi rán mi ni mo wí.
Ẹ ṣeun. Ẹ jẹ́ n bá yín wá nǹkan.
Ah, ẹ má ṣe yọnu.
Ayọ̀ mi kò má dìbànújẹ́.
Ìkòkò wúrà mi kò má má ṣe fọ́. Ó ayọ̀ mi kò má di ìbànújẹ́. Ìkòkò wúrà mi kò má ṣe fọ́. Gbogbo tí mo fi ṣayọ̀.
Ẹ káàbọ̀.
Kúlé o.
Ẹ pẹ̀lẹ́.
Ìwọ náà pẹ̀lẹ́.
Ọ̀gá, mo máa fẹ́ rí yín ni. Mo máa ń láwọn àlá kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Àlá?
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe là?
Ṣé rí lójú àlá mi, mo rí i pé ẹ̀ ń gbìyànjú àti bímọ. Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú àti bímọ, ẹ lè dá ọmọ náà bí. Àlágọ̀ ni mo kọ́kọ́ fi ṣe. Ṣùgbọ́n àlá náà wá ń di lemọ́lemọ́. Ṣé ẹ mọ̀ pé oníṣègùn ni bàbá tó bí mi lọ́mọ? Mo ní láti pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Mo ṣàlàyé fún wọn. Àwọn ló wá jẹ́ kí n mọ̀ pé ìrìn wà lẹ́sẹ̀ yín. Torí ẹ̀gbọ́n mi ṣe lè jẹ́ ẹ wọlé kí n tó sọ fún yín. Ọ̀gá, wọ́n ní kẹ́ má fi ọ̀rọ̀ ìbímọ yín ṣeré rárá. Wọ́n ní ìrìn wà lẹ́sẹ̀ yín gan. Ẹ jọ̀ọ́.
Ìrìn wà lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, mi ì dẹ̀ mọ̀ bí ó ṣe máa rí lára yín tí n bá sọ pé ká jọ lọ rí wọn.
Ó ṣe. Gbogbo bó bá ṣe máa rìn, máa jẹ́ kó mọ̀. Ó ṣé o.
Ọlọ́run á sọ yín láyọ̀. Ẹ pẹ̀lẹ́.
Kó má di ìbànújẹ́. Kó má di ìbànújẹ́. Ayọ̀ mi kó má di ìbànújẹ́.
Tiwalọ́lá.
Jọ̀ọ́ Fọláyàn, ṣé mo lè fi Ṣínà Ayọ̀mí sọ́dọ̀ ẹ̀? Mo fẹ́ rìnrìn àjò kékeré kan ni.
O fẹ́ rìnrìn àjò?
Bẹ́ẹ̀ ni.
Irú ìrìn àjò wo nìyẹn?
Wọ́n ní kí n wá kún ìgbìyànjú mi lórí ọ̀rọ̀ oyún yìí ni. Gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ̀ pé oṣù mi ti pé, ó ti lé gan pàápàá. Ìdí nìyẹn tán fi ní kí n tún wá kún ìgbìyànjú mi. Ó dẹ̀ mọ̀ pé kò sí ẹni tí mo lè fi Ṣínà Ayọ̀mí lẹ̀ fún. Ni mo ṣe rò pé tí bá mo wá sọ́dọ̀ ẹ̀, èmi á lè rìn jáde, má lè wá kún ọ̀rọ̀ ayé mi.
Kó wá kún ìgbìyànjú ẹ̀. Ó dà, mò ń bọ̀. Ṣínà Ayọ̀mí, wọ́n máa bọ̀ ní tiẹ̀.
Nù mí lómi jẹ́nu. Báyọ̀ sọ́gọ̀ mi. Elédùmarè. Nù mí lómi jẹ́.
Ọ̀rẹ́ dùn, jọ, ojú mi dojú ẹ o, bá mi tọ́jú Ṣínà Ayọ̀mí. Ṣùgbọ́n.
Màá ṣètọ́jú ẹ̀. Ọkọ̀ àárẹ̀fọ́.
Àmín. Ó ṣé. Ó dà. Ó dà. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹni tó fún ọ lóyún ìgan kọ́?
Ẹni tó fún mi lóyún.
Tó lọ
Bàbá, ṣé kò sí?
Ọ wà. Torí wípé ẹ̀ẹ́dẹ́gún bá kọ pélé ta ló lè sọ, eégún sì kàbàjà ta ló lè mà famawo mọ́rò. Amawo mọ́rò tí ń bẹ́ǹdì ọ̀rọ̀ yìí nẹni tí olóyún yìí tó dà sí oyún yìí gangan, a gbọ́dọ̀ rí i. Ni mo fi ń béèrè wípé ẹni tó fún lóyún yìí tó lóyún tó dà sí oyún yìí gangan kọ́.
Torí bàbá, oyún tó wà nínú ẹ̀ yìí, àtọwọ́dá ni. Àtọwọ́dá. Bẹ́ẹ̀ ni. Lóòótọ́ èmi lọkọ ẹ̀. Àmọ́ àwọn ìdíwọ́ kan wà Tó jẹ́ gẹ́gẹ́ bí ìdènà fún mi láti lè fún lóyún. Torí ẹ̀ la ṣe dàbí ọgbọ́n pẹ̀lú ìmọ̀ ìṣègùn òyìnbó. Ẹyin tiẹ̀ la dàpọ̀ mọ́ àtọ̀ ẹlòmíì tó fi di oyún tó wà nínú ẹ̀ yìí.
Ọba náà ni kò tí ì bàjẹ́. Ẹni ó jẹ́ kòtò ọ̀gbẹ́jì, ẹni ó kónú ẹ̀ náà ò tí ì dá lápá. Lórí ìtàbí tí ó wá wà yìí náà, àníṣe mo sì tún sọ, a gbọ́dọ̀ rí torí pé ti nǹkan kan bẹ tó so mọ́ oyún yìí àti ẹni tí ó dáṣẹ rẹ̀. Torí ìgbà tí Yọlóyè ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi, mo ti pe bàbá kúkúrú òkè gẹ́tì, mo bá fanigbólò yìí fásitì sọ̀rọ̀ ọ̀yàn nàná gbogbo ẹ̀ lọ́tún ọ̀yàn lọ́sì ni mo fi ní pé a gbọ́dọ̀ rí ibi ilé ifá bá sì fọ̀nà sí ìgbẹ̀làlejò wa gbọ́dọ̀ tọ̀.
Ọ̀rọ̀ ayé díjú kò yẹ nìkan. Ọ̀rọ̀ ayé díjú kò yẹ nìkan. Èdùmàrè má ṣàtọ̀rọ̀ wa lódì. Ọba òkè má
Irú òpin wo ni tèmi? Ṣé kò sàn kí n jù sọ́run ju bí mo ṣe wá sílé ayé yìí lọ ni? Mo wá ń tòkó òrókò bọ́ sóko òrókò tó.
Tiwalọ́lá, jẹ́ ká ní sùúrù o. Ọ̀nà àbáyọ ní ká wà.
Ọ̀nà àbáyọ. Tí owó dé lérò pé ọ̀nà àbáyọ kankan wà mọ́. Ojú làgbà ń ya, àgbà ò kí ń yanu ni bàbá fi ọ̀rọ̀ yìí ṣe. Ọmọ mọ́kàn yìí máa sọ fún wa pé èyí tí mo rù yìí àbákú laṣọ ewúrẹ́ ni. Àmọ́ ó ti tó gẹ́.
Tiwalọ́lá, kí ló tó gẹ́?
Mo ní láti fòpin sí gbogbo ẹ̀ kí gbogbo nǹkan tó rùn kúkú tán lẹ́ẹ̀kan ṣo. Wọ́n kúkú ti ní àyànmọ́ ògbóògùn. Èmi ti gba ìpín mi tí gbà bá dojú dé tí ó ṣe ṣí fífọ́ là ń fọ́. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ṣo ni mo fẹ́ bẹ̀ ẹ́ wípé kó bá mi tọ́jú Ṣínà Ayọ̀mí. Lóòótọ́ ìwọ kọ́ ló bí, àmọ́ mo fẹ́ jẹ́ kó ro ìfẹ́ tèmi àti ẹ ti jọ lò sẹ́yìn kó fi bá mi tọ́jú ẹ. Ó níbi tá a bá dé yìí, ó ti bọ́.
Ah, Tiwalọ́lá, má sọ̀rọ̀ báyìí. Jẹ́ ká nígbàgbọ́. Jẹ́ ká gbàgbọ́.
Ìgbàgbọ́.
Bẹ́ẹ̀ni.
Fọláyọ̀, ìgbàgbọ́. Ó ti bọ́.
Jẹ́ ká nígbàgbọ́, a máa rọ́nà àbáyọ.
Ó ti bọ́.
Ah, Tiwalọ́lá.
Ó ti bọ́.
Ká fọkàn pọ̀. Ká nígbàgbọ́. Elédùà á dá wa lóhùn.
Má ṣe o. Ó ti bọ́.
Ah, kò bọ̀. Tiwa kò bọ̀.
Fọláyọ̀, ó ti bọ́.
Tiwa kò bọ̀.
Ó ti bọ́.
Àtọ̀ ẹni tá a lò.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ di dandan ká rí ẹni náà.
Ó máa le díẹ̀ o.
Ah, ẹ wò, ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó le.
Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ní gbogbo ìgbà tá a bá nílò àtọ̀ tàbí ẹyin, a ní àwọn tá a máa ń kàn sí. Tá a bá dẹ̀ ti gba nǹkan tá a fẹ́ gbà, a kì í ní nǹkan kan bá wọn ṣe pọ̀ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn náà ò kì í ní nǹkan kan bá wa ṣe pọ̀ mọ́.
Ẹ wo, ẹ bá wa wá ẹni tí agbàtọ́ ẹ̀. Eléyìí ó ti di dandan.
Ṣó ti yé yín? Ẹ wo nínú àpèjúwe tẹ́ ṣe fún wa ká tó lo àtọ̀ ọmọkùnrin náà. Ẹ sọ pé ẹni náà ò ga púpọ̀, ó dúdú, ó lẹ́yinjú rébété. Ẹ bá wa wo ẹni tó jọ mọ́ àpèjúwe yìí nínú ìwé gborúkọ sí yín.
Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ dúró, mò ń bọ̀.
Ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run á fún yín ṣe, ẹ ṣé, pẹ̀lẹ́. Ṣé fojú ṣu náà ìwọ náà gbọ́?
Torí òfin àti ìlànà iṣẹ́ wa kò gbà ká ṣe àfihàn ẹni tẹ́ ń béèrè yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, tí wọn bá lè dá ọmọ yìí bí, ẹ jẹ́ ká ṣeṣẹ́ abẹ fún wọn ká gbọ́mọ náà jáde láyọ̀ àtàlàáfíà.
Ẹ wò, ẹ wò.
Ẹ fi àwa ló yẹ, ẹ fi ṣe abẹ sílẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo ẹ̀mí mi ṣe kókó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wo nǹkan tá a bá wà ní kẹ́
Kí ẹ bá wa ṣe, ẹ jọ̀ọ́. Ẹ ṣé.
Ó dáa, mò ń bọ̀.
Ah. Mm. Mm. Mm.
Ó dàbí pé ìgbà tó lámì ni.
Mm.
Ìgbà tó bá dẹ̀ lámì wọ́n ní kò kí ń sọnù.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Orí mi ẹlẹ́dàá mi ṣe. Ah.
Ṣùgbọ́n ẹ máa dúró fún mi.
Ah.
Ẹ jẹ́ kí n pè.
Ah. Ẹ jẹ́ n fẹ̀yìn lélẹ̀. Ah.
Báwo ni àbúrò? Ọ̀tọ̀ ní nǹkan tí mo pè ẹ́ fún. Ọjọ́ àkọ́kọ́ tó wá sí ilé ìwòsàn ọ̀dọ̀ mi pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ méjì. Jọ̀ọ́, jọ̀ọ́, èyí tó fi àtọ̀ ẹ̀ sílẹ̀, báwo ni mo ṣe lè rí? Ṣòrí, ó ṣe pàtàkì kí n rí ẹ lénìí, kò dẹ̀ ń ṣe ọ̀rọ̀ orí aago. Má jẹ́ ká fi dọ́là. Èní yìí ni mo fẹ́ rí ẹ, jọ̀ọ́.
Kí lẹni ẹ wá sọ?
Ó lẹ́ni ẹ ti kú.
Ìkòkò wúrà mi kò má ṣe fọ́. Gbogbo tí mo fi ń ṣayọ̀ kó má di ìbànújẹ́. Yeah.
Farabalẹ̀, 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 Tiwa, Tiwa, farabalẹ̀, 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 Tiwa.
Gbogbo tí mo fi ń ṣayọ̀.
Jọjọ, farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀ o, farabalẹ̀.
Òun ló ti kú.
Bẹ́ẹ̀ni,
Fẹ́rí bí jẹ́ kó tó kí ó tó ikú pa.
ẹ̀yin náà rí i pé ṣàgbà ti fọ́ báyìí. Mo ṣorí burúkú pọ̀.
Ọ̀dí sórí burúkú, àbúrò ní kángun sí ọ.
Àṣẹ, àṣẹ,
Wẹ́rẹ́ báyìí tẹ́wé ń bọ́ lára igi tí ìnigi lára kò ní ní ọ́ la.
àṣẹ o.
Ẹ̀yìn ẹ̀ wò gbọ́dọ̀ ṣe ibi ọ̀rọ̀ wá wà yìí. Ṣé rí tá a gbọ́dọ̀ ṣe báyìí báyìí ní pé a gbọ́dọ̀ rí ẹbí àwọn ọmọkùnrin wọn. Tá a bá ti rí ẹbí ọmọkùnrin tó dà sí olú yìí, ó ti tán. Torí kò ní tá a gbọ́dọ̀ ṣe ètùtù abiyamọ là á ṣe fún un. Ni wọ́n ṣe nídìílé ọmọ tó dà sí olú yìí.
Bóyá a máa wá àwọn ẹbí ẹ̀ kàn nìyẹn.
Tẹ́ ẹ bá ti ráwọn ẹbí rẹ̀, àkùsẹ́ ti bùṣe. Bẹ́ẹ̀ ni, ètùtù tó yẹ ká ṣe fọ́rọ̀ ìdílé wọn, á wàá ṣe àyànjú ẹ̀ kó bẹ́ẹ̀ lọ́ba tán. Níyàwó rẹ̀ bá kúnlẹ̀ lọ́ba sì ọba di pọ́nrọ́ bá bímọ. Ò ní ráburú o, wẹ́rẹ́ báyìí lágbọ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, ara òní ní arúgbó tí apẹlẹ́dẹ̀ ìjẹ́ kára ó ní ara òní ní ọ.
Àṣẹ, àṣẹ.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ń bọ̀.
Mo ti pe ọ̀rẹ́ wa, mo dẹ̀ ti bẹ̀ wípé kó jọ̀ọ́ kó bá mi wá òǹkà ìpè ìyá ẹ̀ ká lè ráyè bá wọn sọ̀rọ̀.
Ó dáa. Nǹkan tí wọ́n máa ṣe fún mi ń sìn ni pé ó máa túbọ̀ pe ọ̀rẹ́ ẹ̀ yẹn kó bá wa wá òǹkà ìpè yẹn ní kíákíá.
Mo ti pè é, ó kọ̀ kúkú fi ránṣẹ́ ni.
Ó dáa, ká ní sùúrù fún báyẹn.
Àmọ́ ẹ̀gbọ́n mi, àṣé lóòótọ́ ni wípé tá a bá pẹ́ létí dò, a máa rẹ́ja tó yarọ.
Kí ló jẹ́ kó sọ bẹ́ẹ̀?
Nígbà tẹ́ ẹ fẹ́ gba àtọ̀ wa sílẹ̀, ẹ ṣàyẹ̀wò fún wa láti wo bátọ̀ wa ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣé ẹ lè ṣàyẹ̀wò láti lè mọ̀ wípé nídìílé ẹni báyìí wọ́n máa ń sínwín níbẹ̀ kí wọ́n tó bímọ? Àbí nídìílé ẹni báyìí tí wọ́n bá fóbìnrin lóyún kí wọ́n tó lè bímọ, wọ́n máa nílò láti ṣètùtù kí wọ́n tó lè bí láyọ̀ àti láti sọ̀ láyọ̀.
Sórí, kò sí ìdáhùn sí ìbéèrè tó béèrè torí ara àwọn nǹkan tí Ọlọ́run fi jù wá lọ, òun lórí yẹn. Kò sí bá ṣe fẹ́ mọ̀.
Ó tún wá ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè.
Mò ń bọ̀.
Ẹ jọ̀ọ́, látìgbà tí ẹ ti gba àtọ̀ ẹ̀, ṣé ẹ tí ì lò fẹ́nikẹ́ni ni?
Akúkú ti lò. Sórí, àìmètèmèrò ló jẹ́ kí ọmọ ìyá mẹ́fà kú sóko ẹgbẹ̀fà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ló jẹ́ kí n rántí ọ̀rọ̀ arábìnrin kan tá a lò fún, tó jẹ́ wípé àti bímọ dìnira. A ṣiṣẹ́ abẹ fún un, ṣùgbọ́n aṣọ ò bọ́mọ yẹ mọ́. Ọmọ yẹn rìn ìhòòhò ọjà. Kété tá a ṣiṣẹ́ abẹ yìí fún tán ló jọ́lọ́run nípè. Ta ló mọ irú àwọn obìnrin tá a ti lo àtọ̀ yìí fún? Bóyá tí wọ́n ti kú. Bóyá orí dẹ̀ lè ti gbé aláwòrè pàdé mi kó yè.
Ah, ó mà ti fi òǹkà àpè ìyá rẹ̀ ránṣẹ́.
Nítòótọ́, nǹkan tó máa ṣe ń sìn pé wọ́n ló ní kíákíá ká lè bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ ǹlẹ́ ò yá wa, ẹ kú dédé wòyí. Kìtàn, iṣẹ́ ti dé ọmọ aláṣẹ jẹ, owó ti dé báyìí ọmọ aláṣẹ là. Ṣé o wá rí iṣẹ́ tí mò ń bá ẹ sọ yìí? Iṣẹ́ tó máa yọ owó gidi fún èmi àti ẹ̀yin.
Ó yá, ó lè nìkan ló bọ́ ọmọ jẹ́. Mo ti ṣe tán, kò sí ohun tó bá fẹ́ kí n ṣe tí mi ò ní ṣe.
Ṣé o ṣáà rántí ẹ̀gbọ́n mi?
Ẹ̀gbọ́n Wuyì.
Bẹ́ẹ̀, oníṣègùn òyìnbó. Àwọn ni wọ́n pè mí tí wọ́n dẹ̀ bá mi sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ó dẹ̀ mọ̀ pé ibi tó bá ti ń sọ̀rọ̀ owó, ibẹ̀ lèmi máa ń wà. Wọ́n wá ní àwọn fẹ́ kí n bá wọn wá àwọn ọ̀dọ́kùnrin tí wọ́n lè fi àtọ̀ sílẹ̀ àti ọ̀dọ́bìnrin tí wọ́n lè fi ẹyin sílẹ̀ láti lè lò fún àwọn tó nílò ẹ̀.
Jẹ́ kó yé mi dáadáa o. Òun sọ fún mi wípé wọ́n ní kó wá ọ̀dọ́mọkùnrin tó lè fi àtọ̀ sílẹ̀ àbí àti ọ̀dọ́mọbìnrin tó lè fi ẹyin tiẹ̀ sílẹ̀.
Ìtàn, kí ló dé tó ń ṣe báyìí? Níwọ̀n tá a bí ní ọgbọ́n tá a rán lọ léèmọ̀. Nígbà tó ń bọ̀ pàdé ọlá òun iyì lọ́nà, ṣọ́gbọ́n lòun ní gbọ́n àbímọ̀ lòun ní màbóyè ni ò ní yẹ. Kí ló tó ń ṣe báyìí?
Bó ṣe ń sọ yẹn kò yé mi ni. Bó ṣe ń sọ yìí ò yé mi.
Ó dáa.
Láyé mi jẹ́ ó yé mi dáadáa.
Wọ́n ní kí n wá ọ̀dọ́kùnrin tó lè fi àtọ̀ ẹ̀ sílẹ̀, kí n wá ọ̀dọ́mọbìnrin tó lè fi ẹyin ẹ̀ sílẹ̀. Bá a bá mẹ́yìn àtàtọ̀ tá a bá pò pọ̀, kí ni ó dà?
Ọmọ.
Yóò sì yọwó.
Ohun tó ń sọ fún mi ni wípé tí mo bá mú àtọ̀ mi lẹ̀, wọ́n máa fún mi lówó. Tí mo nílò owó. Tí mo dẹ̀ lóhun tó lè dowó. Mélòó mélòó àtọ̀ tá a ti fi ṣòfò dànù, tá a ti ṣe sínú ṣáláńgá. Èèyàn á máa réwé ńlẹ̀ kó tún máa fọwọ́ kó mi.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Àti àgbọ̀ kéèyàn ó wà lẹ́bàá odò kó tún máa fi tán ṣọwọ́.
Ìyẹn ò ṣe wọ̀.
Mo ṣe tán, mo ṣe tán.
Àmọ́ èmi ní ìbéèrè kékeré kan. Bí èlò ló bá dé?
Èmi ò tí ì lọ́wọ́ ń fún débi tí mọ iye tó bá dé, àmọ́ mo mọ̀ pé owó tó pọ̀ tó pọ̀ tabua ni wọ́n fún wa.
Owó ń pọ̀.
Ṣó wá rí, àyẹ̀wò wà tí wọ́n ó ṣe fún wa kí wọ́n tó lè gbàtọ́ wa, kí wọ́n tó lè fún wa lówó. Bí wọ́n bá ti ṣàyẹ̀wò fún ọ, bó o bá ti yege fáyẹ̀wò ọ̀hún, o ò lè rówó gbà ó, torí wọn ò lè gbàtọ́ rẹ. Àmọ́ bá o bá yege, wọ́n gbàtọ́ rẹ, wọ́n sì fún ọ lówó.
Ṣé kò jù báwọn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́, ṣó dá wọn lójú pé kò jù báwọn lọ?
Mo ní wọ́n fún ọ lówó, kò sì jù báwọn lọ.
Ẹ ó tán.
Èmi wá wò pé bóyá ká pe Máyọ̀kún sí ohun tí ń bẹ ńlẹ̀. Àti pé ibo láti rí àwọn ọ̀dọ́mọbìnrin.
Èèyàn á máa délé kókó lóhun ò borí. Èèyàn á délé mi kì í tán kó lóhun ò ní róbìnrin yẹbẹyẹbẹ lọ́ọ̀dẹ̀ mi.
Jẹ́rìí rẹ̀.
Má dára rẹ láàmú lórí àwọn obìnrin.
Mo jẹ́rìí rẹ̀.
Màá máa kó wọn wá lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Lẹ́yìn tí èmi àti Kìtán tá a jọ sọ̀rọ̀ yìí tán, a wá pe ọ̀rẹ́ wa kẹta. Làwa mẹ́ẹ̀ta wá jọ lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi tí wọ́n jẹ́ oníṣègùn òyìnbó. Ibẹ̀ làwa mẹ́ẹ̀ta ti lọ fàtọ̀ sílẹ̀.
Àtọ̀ Kìtán òun ni àwọn oníṣègùn òyìnbó dàpọ̀ mọ́ ẹyin Tiwalọ́lá tó di oyún inú ẹ̀ yìí.
Àtọ̀ kì í tán ló dàpọ̀ mọ́ ẹyin inú Tiwalọ́lá tó fi di oyún inú ẹ̀.
Bẹ́ẹ̀ ni màámi. Bẹ́ẹ̀ ni màámi.
Àmọ́
Ó wá yẹ kí Tiwalọ́lá ti bímọ. Nígbà tí a jáde, òun ni wọ́n jẹ́ ká máa mọ̀ wípé ó ní orò kan tí wọ́n ń ṣe nídìílé ẹni tí a lo àtọ̀ ẹ̀. Wípé ó dìgbà tí a bá ṣe orò yìí kí Tiwalọ́lá tó lè bímọ. Màámi, ó wá ní nǹkan tó ń rú mi lójú o. Níwọ̀n ìgbà tí wọ́n ní wípé ó dìgbà tá a bá ṣe orò ìdílé ẹni tí a lo àtọ̀ ẹ̀ kí Tiwalọ́lá tó lè bímọ. Báwo wá ni Ọ̀rẹ́dùn ṣe bí Olúwafìrè wá mi láì ṣe orò náà?
Orò ìdílé bàbá kì í tán ni. Ṣó mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹni tí mo bí yín fún? Ṣe bó mọ̀? Tiwa, Tiwa, ọkọ mi, Tiwa, tí ẹ wojú mi, Tiwalọ́lá, jọ̀ọ́, má bínú sí mi. Èṣù ni. Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣó lè dáríjì mi? Jọ̀ọ́, ah, Ọlọ́run. Aṣọ sì máa fọmọ yí mi ká. Aṣọ ọmọ máa pọ̀ lágbàlá mi. Ah, Tiwa, jọ̀ọ́ dáríjì mi, ní àìmọ̀ ni. Ah, Ọlọ́run ó ṣe é. Ah, èmi nìkan tán. Ah, Ọlọ́run ó ṣeun.
Màámi, báwo la ṣe máa ṣe ọ̀rọ̀ orò yìí sí báyìí kí Tiwalọ́lá kó lè tètè bímọ?
Ọ̀rọ̀ orò, tá a bá ti kúrò bí ìbá ìkélé ní agboolé àwọn bàbá kì í tán là ń lọ kíákíá. Ṣó ti gbọ́? Ọlọ́run ó ṣe, mo jẹ́ kí n lọ máa múra. Jẹ́ n lọ múra o. Ọlọ́run ó ṣe o. Ọlọ́run ó ṣe, mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, yá, ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra o.
Yá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú o.
Yes ma.
Ẹ jọ̀ọ́, olórí burúkú kan ni à ń béèrè bí báyìí.
Ìta lórúkọ ẹ nínú ọgbà yìí náà?
Ah, wọ́n ní kí ni wèrè ń jẹ́ Sàámú. Wọ́n ní Sàámú ni.
Ok, ó dàbí ó ń ṣiṣẹ́ kan lọ́wọ́ mẹ́ẹ̀.
Níbẹ̀ yẹn, ẹ lè imagine kó mú orú ọmọ tán fowó tọ́ báyìí níbi àwọ̀ ẹ ti rí pé ọmọ ìyá ọmọ tán fowó tọ́ ni, kó wá mú orú ọmọ yẹn kó fún lóyún, ṣe lè gbárù ẹ̀?
Àtọ̀.
Sàámú lélẹ̀. Ha! Ha! Ha!
Ẹni ariwo yín pọ̀.
Ha!
Ẹni sùúrù, ẹ calm down.
Ha! Kí leléyìí? Yẹ ṣèyí pa mí. Ha! Tó wo ṣùṣù tó jẹ́ ẹbọra, wo bó ṣe rí, sórí la fẹ́ sọ ni, sójú la fẹ́ sọ ni, àbí àwọ̀? Ẹ wo bí àwọ̀ ẹ̀. Ah! Bíbélì gan sọ, ó ní kí ni ìmọ́lẹ̀ ní ṣe pẹ̀lú òkùnkùn? Màlákàní màlíkàní màlíkàní mà ṣayíkàní màlíkà.
Ẹ lè gorí òkè.
Ah! Jù mo rò pé lórí burúkú.
Ṣé skin lọ́ fi ṣe nǹkan tá a ṣe ni? Ṣé skin lọ́ fi ṣe nǹkan tá a ṣe? Gbogbo nǹkan tẹ́ sọ lóòótọ́ lórí. Yes, I did it.
I did.
You did?
I did it. Yes.
Ẹ ṣe tútọ̀ díẹ̀.
Yes. Pẹ̀lú ẹ̀. Now, ibi tí mò ń lọ lélẹ́yìí. Mò ń bọ́ṣọ, mò ń bọ́ gbogbo ara mi ní òwò, ṣùgbọ́n mi ò yọ kíní lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, àgbàlagbà lẹ́yìn. Kí ló ń ṣe? Ṣé kò yẹ kó pass signal sí wọ̀pẹ́ ni yìí ti marry? Èèyàn tó lè bọ́ṣọ, tó bọ́ boxers, tó bọ́ gbogbo ara ẹ̀, tí ò yọ ríǹgì, tó lè fi ríǹgì bá ẹ lò pọ̀, kò pass signal ṣe pé married person lélẹ̀.
Mo rò pé olórí burúkú ni yín. Ẹ fẹ́ ṣòfò, ẹ ṣọwọ́ yẹn kiri lẹ́ẹ̀kan sí. Ríǹgì olórí burúkú, ìwọ sọ fún mi pé ò bọ́ ríǹgì, àmọ́ ò lè bọ́ ṣòkòtò, ó lè bọ́ ṣòkòtò. Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ṣé wo mi first wife mi mo lù pa ni.
Èso àjàrà.
Ìkẹ́kẹ́ awo ọlọ́ta odò, adífá fún ọlọ́ta odò ọmọ arógẹdẹ wọmi.
Àsìkò wá rèé o, kẹ́ lọ gboyún wá. Ẹnikẹ́ni tó bá gbé oyún ọmọkùnrin wá nílùú yìí, mo ṣetán àti fi láwọn òbí rẹ̀ lójú.
Ibo lẹgbẹ́ tó ti ṣerú rẹ̀ rí?
Òun fẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí nù, kó lè débi tẹ́nìkan ò dé.
Ìlúbìnrin Adépèlé ni ọba wọn nígbà pẹ́.
Gbogbo ohun tó o lẹ́tọ̀ọ́ sí lèmi náà lẹ́tọ̀ọ́ sí. Mo fẹ́ jẹ́ o mọ̀ pé ibi ọ̀yàtọ̀ bá a ṣe fẹ́rù la fọ́mọ.
Àgbà tí ò kẹhùn sọ̀rọ̀, dandan ni kó kẹtọ sáré.
Ó dẹ̀yìn òṣùpó ká tó gbọ́kú ẹ̀dán bí kò bá wà ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀.
Sọ fẹ́ pa mí má pèrè ni.
Mo kò fẹ́ kọ́ mọ̀ pé ìgbọ́n kankan ni.
Ẹ̀yin olóyún. Ọmọ tí tó gboyún. Ẹlẹ́dàá mi kọ́ ẹ gbàsọ lára rẹ̀ títí wọn ò fi mú ọjọ́ tá a bẹ̀rí rẹ̀ sí gbàgede.
Kábíyèsí.
Ọmọ gbà ni o, ìwọ náà sì mọ̀ wípé àìfọmọ rẹ̀ bọ rẹ̀.
Ikú tó pa Balógun, ó dá mi lójú wípé ikú ọ̀hún ná wọn nú.
Ṣé wọ́n mọ̀ wípé àìjẹun ológbò kọ́ ni òjò ọ̀tájá bí wọ́n ti ń mú lé wọn? Kóró gbálẹ́nu rẹ̀. Ẹni tẹ́lẹ̀dùmarè ń bínú sí, òòrí tí ń tanná ojú kan pàkan fi kan ríran ni.
Ta ni ó sọ fádẹ́tẹ̀ pẹ́lẹ́tẹ̀ ni kò yẹra láàrin ìlú? Ẹ já fílẹ̀ ká mọ̀ wòran.
Kí ló sàwọn ọmọ tiyín táwọn ò lọ gboyún?
Àwọn ọmọ awo lélẹ́yìí.
Ìwé lọmọ awo àwọn eléyìí ti tó pàjẹ́. Ìgbà rẹ ti wá tán báyìí, èmi onígbàfẹ́ ló gbà.
Ẹ wọ òrìṣà, ajá tí ò bá nílùú, ẹnu rẹ̀ ó sẹ̀jẹ̀.
Ogun tó yẹ kó máa ja odidi ìlú kan ní í ja ìwọ nìkan. N ó ṣe ọṣẹ kan fún ọ.
Hello, máa tiẹ̀ sọ mi o.
Ìwọ ọmọbìnrin yìí, ẹbí wo ni mo pàdé lẹ́ẹ̀kan? Kí ló tó ń lé mi kiri?
Ìwọ gógó ni kí ló tó ń lé mi kiri? Ogun àìrí ni mo gbọ́ pé wọ́n ló máa ń ja èèyàn. Bí ogun ìdílé ni lady ṣe dúró tì mí.
Láyọ̀nlé lọmọ yẹn, gbogbo ibi tí mo bá ti dé báyìí ló dé, kò dẹ̀ dá wá tìjàtìjà ni.
Mo rí vacancy orí online ni, ìdí nìyẹn tí mo fi wá nìyẹn.
Ẹ má bínú mà.
Kódà ti gba àwọn èèyàn mẹ́jọ gan pàápàá.
Why tẹ ṣì ṣe keep advert yẹn running? Ẹ ṣe owó sọ fún influencer bá ambassador ni.
Kò sí ẹ̀dá tí ò ní wẹ odò kádàrá, odò kádàrá tiẹ̀ lọ ń wẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ jọ, ṣé ilé mi wèrè ń gbé?
Kó tenant ẹjọ́ máa tenant papọ̀ ni.
Ṣọ́ máa ń ta ilẹ̀ ìwọ̀n ẹsẹ̀ ibi tí wọ́n lè sìyàn sí.
Ìwọ máa pa ẹ́. Ó dà pé àjẹ́ ni bébì.
Èmi bí mo ṣe àjẹ́ ni mímú kà ló bá dàrí. Sórí àjẹ́ ayé kan lè pa ọmọ àjẹ́ ọ̀run.
Èmi wo mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni. Kọ́lé oṣó.
Bídèmí.
So ò tiẹ̀ ju báyìí náà lọ.
Jẹ́ gbogbo ẹ bọ́ tajà rẹ.
Ẹni tó sọ pé wá wá yìí, báwo ló ṣe jẹ́ sí ẹ?
Wá bí máa jẹ́ kó yí ẹ pé ò ní rí pàtó lọ gba owó ẹ lọ́wọ́ ráìtà nítorí sórí yìí máa ẹ́ǹdì síbí.
Àbọ̀lọ́ fẹ́ bá ẹ jẹ.
Mímísà ní sùúrù náà. Jẹ́ kí n kọ́kọ́ pa olórí burúkú yìí kí n tó rí ẹ. Orúkọ wa ṣẹ̀ṣẹ̀ wá rò mí, á wá di pé wàá rí mi, wàá sá ajé.
Ìdè mọ̀ tí mo ṣe fọ́mọbìnrin náà.
Tẹ́rì.
Ṣé n tẹ fẹ́ ni kó bá mi ṣiṣẹ́ lélẹ̀? I know now. Ẹ rí pójú ẹni soft ni.
Ìyá ẹ̀ tó bí ẹ gangan, ìjọ tó ṣe ẹ kí ló ṣe fún wọn?
Èmi fòkúta fojú ọ̀tún wọn ni.
Ah!
Ìbá máa gbẹ́jẹ́ forí, ọkọ̀ gbẹ́jẹ́ forí, Elédùà nìkan ló mọ̀ ohun tó tọ́. Ọ̀rọ̀ ayé díjú, kò yẹ nìkan. Ọ̀rọ̀ ayé díjú, kò yẹ nìkan. Èdùmàrè má ṣàtọ̀rọ̀ wa lódì. Ọba òkè má ṣàtọ̀rọ̀ wa lódì. Oh, má fi ìbànújẹ́ sọ̀rọ̀ wa. Yeah. Elédùà mo bẹ̀bẹ̀ ọ́, yeah. Má tọ̀rọ̀ mi lódì. Má ṣọ́rọ̀ ẹ̀jẹ̀ fún mi kí n má rògùn ìbànújẹ́.